Ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Kí la wí?
Yeah, mo ń bọ̀, ẹ ní sùúrù, ẹ fún mi ní ìṣẹ́jú kan, ẹ ṣáà dúró bá wọn.
Ok.
Yeah, ẹ dúró bá wọn. Yeah, mo fẹ́ káwọn èèyàn jáde, káwọn èèyàn wọlé. Ẹ pẹ̀lẹ́, ẹ fún mi ní ìṣẹ́jú kan, àwọn èèyàn ti ń wọlé so that mo fẹ́ káwọn èèyàn wọlé ni. Ẹ jẹ́ kí n check ẹ̀ bí báyìí bóyá ohùn mi ń jáde. Tí ẹ bá ń gbọ́ ohùn mi, ẹ jẹ́ kí n mọ̀ pé ẹ ń gbọ́ ohùn mi nílé. Hello, ẹ jẹ́ kí n check ẹ̀ lórí fóònù.
Hello.
Yà, ohùn yín jáde, ó yẹ ẹ máa sọ̀rọ̀ yín, ẹ máa sọ̀rọ̀ yín lọ. Ẹ má bínú o, mo rí wípé
Ẹ káàárọ̀ o, ẹ kú ètò.
Ẹ káàbọ̀ bàbá mi. Ọ̀rọ̀ tí àwọn èèyàn wa ń parọ́ ẹ̀ kiri pé wọ́n de bàbá wa, thank God pé ojú ti yín rí kòrókòró àbí? Ẹ báwo ni ẹ̀yin ṣe rí olóyè sí nígbà tẹ́ rí wọn lálẹ́ àná?
Irọ́ ni táwọn èèyàn ń sọ o. Wọ́n de olóyè lọ́wọ́, wọ́n dè wọ́n lọ́wọ́ ni o. Irọ́ ni o. Gbogbo àwọn ìròyìn tó ń fly lórí social media yẹn, irọ́ ni. In fact, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ ẹ̀, mo ní opportunity láti rí olóyè láàárọ̀ yìí ní nǹkan bíi aago 7:30 láàárọ̀ yìí. Mo rí wọn, mo bá wọn sọ̀rọ̀, tá a dẹ̀ jọ sọ̀rọ̀ dáadáa. A jọ sọ̀rọ̀ bí ìṣẹ́jú bíi 2 láàárọ̀ èní. Nǹkan kan ò ṣe wọ́n, àlàáfíà ni wọ́n wà, wọn chain wọn lọ́wọ́, wọn chain wọn lẹ́sẹ̀ o. Ṣé ẹ mọ̀ pé ntọ́kàn wá bẹ́ẹ̀ ni pé téèyàn ò bá ní freedom, inú èèyàn ò lè dùn. Wọ́n chain wọn lọ́wọ́ lẹ́sẹ̀ o. So gbogbo àhesọ ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ, babaláàárọ̀ ni o. So wọn chain wọn lọ́wọ́. So bí nǹkan dẹ̀ ṣe wà níbí báyìí lọ́wọ́lọ́wọ́ báyìí, iwájú police station yẹn náà la wà. Even though gan lọ́ọ̀yà tó ń standing fún wọn, lọ́ọ̀yà wọn ó ṣẹ̀ṣẹ̀ kúrò níbí báyìí, kò tí ì ju bóyá bíi 30 minutes lọ. So ó lóun ibẹ̀ iṣẹ́ pé ibi iwájú ẹnu ọ̀nà police station yẹn náà ni. So ẹ máa rí signboard yẹn ń sìn. À ń fọgbọ́n ṣe nítorí àwọn ọlọ́pàá yẹn ò gbà kí ká súnmọ́ bẹ́ẹ̀. So bóyá tẹ bá rí signboard yẹn, signboard police station yẹn lẹ̀ ń wò yìí. So lọ́ọ̀yà wọn ṣẹ̀ṣẹ̀ kúrò níbí báyìí ní nǹkan bíi lọ́ọ̀yà wọn ṣẹ̀ṣẹ̀ kúrò níbí báyìí ní nǹkan bíi 30 minutes ago ni. So ní ó dẹ̀ ó assure wa pé wọ́n máa lọ sí kóòtù lénìí náà ni. So wọ́n máa lọ sí kóòtù. So outcome kóòtù náà ni la máa dúró dè. Bọ̀ láti assure gbogbo àwọn èèyàn, láti dá yín lójú pé wọn ò chain wọn lọ́wọ́, wọn ò chain wọn lẹ́sẹ̀ o. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀, mo ní opportunity láti rí wọn láàárọ̀ yìí. Mo ní opportunity láti rí wọn, mo rí wọn, tá a dẹ̀ jọ sọ̀rọ̀ dáadáa láàárọ̀ yìí, tá a jọ sọ̀rọ̀. Mo bá wọn sọ̀rọ̀ pé báwo wá ni, mo bi wọ́n pé ṣé wọn ò máa treat wọn, wọ́n ní wọn ò máa treat àwọn.
Ẹ ṣeun bàbá mi.
So wọ́n ní kò sí nǹkan kan. Ní tó kàn wá bẹ́ẹ̀ náà ni pé ṣé mọ̀ bí wọn ò ṣe wà ní freedom nìkan náà ni kò dùn mọ́ wọn.
Bẹ́ẹ̀ni, dandan ni kí yẹn ṣẹlẹ̀, dandan ni kó ṣẹlẹ̀.
So gbogbo àwọn tó ń sọ, tó ń sọ̀sọkúsọ pé wọ́n chain wọn lọ́wọ́, wọ́n chain wọn lẹ́sẹ̀, Bàbá wọn, ìyá wọn ni wọ́n máa chain.
Bí wọ́n ṣe máa ṣẹ́ ní ayé wọn nìyẹn. Bí wọ́n ṣe máa ṣẹ́ ní
Ẹ ṣeun.
Jáde.
Ẹ ṣeun.
Ó lóun ò lè sọ time tí a máa lọ sí kóòtù fún wa. So ó lóun ò lè sọ time. Èmi gangan mo bá sọ̀rọ̀ face to face báyìí. So ó lóun ò lè sọ time, pé n tó dájú ni pé a máa lọ sí court. So làwọn èèyàn wá ń dúró dè pé láti lè jọ papọ̀. Àwọn kan wà ní court, àwọn kan wà wájú police station bí báyìí. So bóyá jẹ́ nìyẹn.
Okay. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun uncle mi, God bless you. Ẹ ṣeun. Ẹ má ti gbé fóònù fún bàbá o, ẹ má gbé fóònù, ẹ jẹ́ kí n yọ yín kúrò.
So situation ground nísinsìnyí nìyẹn.
Ok, ẹ má ti gbé fóònù fún bàbá mi, fẹ́ kán rójú bàbá. Ẹ má gbé fóònù fún, ẹ jẹ́ kí èmi yọ yín kúrò lójú public. Yà, ẹ ṣe gan, uncle mi, God bless you. Mo kí yín o, ẹ ṣeun. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu àwọn ènìyàn yẹn, torí pé ìròyìn ẹlẹ́jẹ̀ ti pọ̀ jù, ìròyìn ẹlẹ́jẹ̀ pọ̀. Ẹ ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ń rojọ́ kiri náà, ẹ̀yin ni wọ́n dé o, wọn ò ní dè wọ́n, ẹ̀yin ni wọ́n dè mọ́lẹ̀ bí ẹran, bí ewúrẹ́. La fi sọ fún yín pé sẹ́yìn náà ti ń gbọ́ pé mo máa ń sọ fún yín all the time pé kẹ́ má máa gbé ìròyìn ẹlẹ́jẹ̀, ẹ má máa gbọ́ voice tí ò bá nítumọ̀, àwọn ohun tí ò bá dáa. Tó bá yẹ pé wọ́n irú nǹkan yẹn ń ṣẹlẹ̀, àkí ló ṣẹlẹ̀, kí ni tó wà ń bẹ̀? Ká tiẹ̀ wá lẹ́ tiẹ̀ wá jẹ́ èèyàn tẹ́ tiẹ̀ gbọ́, ǹjọ́ yẹ kẹ́ máa sọ lójú gbogbo aráyé pé wọ́n ń dè wọ́n? So ìdùnnú yín ni pé kí wọ́n de bàbá yẹn, àbí inú yín dùn pé kí wọ́n dè é? Ṣùgbọ́n ẹni tó bá ń ronú pé kí wọ́n dè mọ́lẹ̀ bí ẹran, òní wọ́n dè, wọ́n dè yín tilétilé.
So Ọlọ́run Elédùmarè yóò fún wọn ní òmìnira. Kò sẹ́ni tó lè wà nínú kéèyàn káyàn mọ́lẹ̀. Dandan ni kínú ẹ̀ bàjẹ́. Bẹ́ẹ̀ ni, dandan ni kí inú èèyàn lè bàjẹ́, kéèyàn ronú lé lórí. Of course, ó máa ń ṣẹlẹ̀, but kéèyàn wá bèsì lé lórí wípé torí pé nǹkan yẹn ṣẹlẹ̀, kó wá ní wípé ẹ kiri kan ẹni tí òun bí wọn náà bá dé wọn náà mọ́nú lé. Kódà tí ìyá àti bàbá ẹ tó bá sọ fún ọ pé ò ní jáde, tó bá ní kó má jáde, kó wà nínú ilé, inú ẹ̀ máa bàjẹ́. Ká máa lẹ́ni tí wọ́n wá fi síbi kan, dédé ní kínú ẹ̀ máa dùn bọ̀ pé wọ́n wá ní pé wọ́n so lẹ́sẹ̀, wọ́n so lápá. Ẹ yé gbé voice note tí ò bá rí ìka. Lọ́ọ̀yà tẹ̀dẹ̀ ló sọ, lọ́ọ̀yà kan kò sọ̀rọ̀ tẹ́ ló ń fún yín ní information, lọ́ọ̀yà kan kò sọ̀rọ̀. Torí mo gbọ́ gbogbo àwọn àfáà tí wọ́n ń fún yín tán twist irọ́ fún yín ni mo fi sọ fún yín pé ẹ má wo show káàkiri mọ́. Ẹ má wo show tó máa máa bà yín nínú jẹ́. Tó bá mọ̀ pé ò fẹ́ ìbànújẹ́ fún ara rẹ, tó bá mọ̀ pé ò fẹ́ ìdààmú fún ara rẹ, má wo show tó máa bà ọ́ nínú jẹ́. Ṣó ń get mi sìn? Má wo nǹkan kan tó máa mú inú ẹ̀ bàjẹ́. Àwọn ibi tó máa máa wò, àwọn program tó ò bá ti sí lára àwọn tí ò agitate fún ilẹ̀ Yorùbá, àwọn tí wọ́n sí lọ́ndà yín, àwọn tí wọ́n mọ nǹkan tẹ́ ń ṣe, tó yẹ pọ́rọ̀ yín èpè náà ń ṣẹ́ fún yín everyday, kò sí nǹkan tó kọ̀ wọ́n pẹ̀lú ọ̀rọ̀ ń tẹ́ ń ṣe. Sáwọn yẹn náà fẹ́ advice yín, sáwọn náà fẹ́ fún yín ní real information, àwọn náà fẹ́ sọ nǹkan tó ń ṣẹlẹ̀ fún yín. Ẹ gbọ́dọ̀ àwọn tó ń agitate fún ilẹ̀ Yorùbá lọ kẹ́ ẹ lọ gbọ́ information lẹ́nu wọn. Kò sí nǹkan tó ń lọ lọ́dọ̀ àwọn tó ń agitate fún ilẹ̀ Yorùbá tẹ́ ẹ̀ ní gbọ́. Sáwọn tí ó mọ̀ nípa ìtàn ń gbọ́n ilé pè tí wọ́n tó yẹ pé wọ́n ń forí yín gbára yín, tó yẹ pé gbogbo téyìn bá sọ lọ́tún, wọ́n bá yín jọmọ́ bòmí tán lẹ́yìn la pààyàn yín ní gangan ní kán lọ gbé kán ṣépè fún yín. Kí lẹ̀ ń wá lọ́bẹ̀? Ẹ má gbọ́ information tí ò bá rí mọ́. Ẹ sílé, ẹ travel, ó travel. Bàbá wa, wọn ò ní dí ọ mọ́lẹ̀. Ẹni tó bá ní kán dí ọ ni wọn ó dè. Ẹ wọ́n bọ̀, wọ́n fẹ́ ṣàlàyé nǹkan kan tó tún máa help nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, àwọn nǹkan kan tó máa ṣẹlẹ̀ lórí petition kíní kan tó ń gbé jáde ní ìsìtán ní pé kẹ́ ẹ sign, kẹ́ ẹ máa forward ẹ̀ káàkiri. Wọ́n ní ẹnìkan fẹ́ ṣàlàyé ọ̀rọ̀ yẹn bó ṣe jẹ́. So wọ́n náà ti ń pè mí lẹ́ẹ̀kan. Bẹ́ẹ̀ ni ẹ bá wà lórí program, á fẹ́ kẹ́ ẹ pè mí wọlé, kẹ́ ẹ wá ṣàlàyé ẹ̀ bí wọ́n ṣe máa sign kíní yẹn sìn. Ó dẹ̀ tún máa help inú ibi tí wọ́n wà níbẹ̀ yẹn. Ó máa help wọn dáadáa dáadáa fún ètò tí wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ pẹ̀lú court tí wọ́n tún lọ yìí. Ó máa lè help wọn láti ṣe. Ẹ jọ̀ọ́, ẹ bá wa sign ẹ̀. Ẹ jẹ́ kí n gbìyànjú àti post ẹ̀ sí orí kíní update yẹn, kẹ́yìn yẹn máa bá mi sign ẹ̀. Bẹ́ẹ̀ ṣe máa sign ẹ̀, ó wà ń bẹ̀. Bẹ́ẹ̀ ṣe máa ṣe, ó wà ń bẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ má lè jẹ́ kán gbé ayédèrú fún ti yẹn nìkan ní kẹ́ ẹ post síta. Ẹ dákun, Ọlọ́run ní jẹ́ ká dààmú, àní kàn dààmú láyé wa. Ẹ sílé, mo máa bá yín send ẹ̀ síta sí. Mo fẹ́ má nìyẹn pè mí. Ẹ jọ̀ọ́, WhatsApp dà? WhatsApp dà o? WhatsApp dà o? WhatsApp, jẹ́ kí n kọ́kọ́ máa play lè fún yín lọ́nà kó wọlé. Ń bọ̀. Mo fẹ́ kẹ́ wọ́n máa bá mi gbé ẹni yẹn, máa bá ó máa ràn wọ́n lọ́wọ́ pẹ̀lú nǹkan tí ó ń ṣẹlẹ̀ báyìí báyìí. Ẹ jọ̀ọ́, kíní yẹn máa ràn wọ́n lọ́wọ́. Ẹ bá mi sign petition yẹn sínsìn. Ẹ jọ̀ọ́, ẹ make sure pé ẹ bá mi sign ẹ, ẹ bá mi sign ẹ, ẹ bá mi sign ẹ, ẹ jọ̀ọ́. Ẹ bá mi sign kíní yẹn, ẹ jọ̀ọ́. Ẹ jẹ́ kí n gbé e síta. Mo máa jẹ́ kí n kọ́kọ́ pè wọ́n kán bá mi kọ̀ wọlé. Kán wọ́n láwọn máa bọ́ ṣe máa ṣàlàyé fún yín. Ó dẹ̀ máa help ọ̀rọ̀ situation court yẹn sìn. Ó máa help ẹ̀ dáadáa. Wọ́n lẹ́nu yẹn fẹ́ pè mí lẹ́ẹ̀kan pé mi ò gbé bọ̀, tèmi ẹ̀wọ̀n èèyàn ti pọ̀ jù. Ẹ mọ́ bá mi kọ́ síbẹ̀ náà pé bàbá wa Sunday ọmọ Adéyẹmọ is not a terrorist. Mi mọ nǹkan tí bàbá ọmọ borí owó ṣe báyìí. Bóyá wọn mi ò mọ tán ṣe o. Ẹ mo máa send link yẹn síta ń sìn. Mo máa send link yẹn síta, but fídíò yẹn ni mò ń wò. Mo máa ẹ fídíò yìí nísìnyí, mo máa play fídíò kan sìn.
Tí n bá ti play fídíò yẹn sìn, màá fẹ́ kí, so tí n bá ti sign, tí n bá ti fi link yẹn síta, bẹ́ẹ̀ ṣe máa sign link yẹn, òun náà ni mo máa ṣe ń sìn. Ẹ jẹ́ kí n sáré send link yẹn sínú program.
Ayétòrò Street, Ayétòrò Street.
Mo fẹ́ sáré download ẹ̀, ẹ jẹ́ n download ẹ̀. Hello sir, ẹ ní kí ẹnì yẹn pè mí sìn kó wá ṣàlàyé ẹ̀.
Sọ fún wa bí a ṣe lè ṣe tí mo sẹ́yìn.
Ẹnikẹ́ni yẹn pè sí kó wá ṣàlàyé ẹ̀.
Ẹ dákun, ẹ má pè mí báyìí.
So wọ́n máa pè mí wọlé sí so that wọ́n máa ṣe àlàyé ẹ̀ kíní yẹn jọ. Ó wà very very important. Mo máa sáré send ẹ̀ sínú kíní tá à ń ṣe lọ́wọ́ ń sìn. Ó wà important gidi gan. Ẹ jọ̀ọ́, ẹ bá mi sáré sign ẹ̀, ẹ bá mi sign ẹ̀.
Ayétòrò Street, Ayétòrò Street, Gbọ̀ngán Gbọ̀n. Ṣé mo lè gbà báyìí? Ẹ má bínú tí n bá gbà Gbọ̀ngán, tí n má ẹ so tí n má gbẹ, má bínú o. Ọ̀ kí n lo ibi tí mo mọ̀, kí n lo Ìbàdàn, Ayétòrò Street, Ìbàdàn, Ìbàdàn, then Ọ̀yọ́, Ọ̀yọ́ State, Ọ̀yọ́ State. Then wàá sọ pé Nàìjíríà. Ṣẹ́ni pé mo ti parí yẹn bẹ́yẹn? So ó ti tán bẹ́yẹn pátápátá, òun ló ti tán báyìí. Ṣẹ́ni pé mo ti kọ́ tán bẹ́yẹn? So tí bí mo ṣe kọ́ yìí, ẹ wá lè tẹ paste, bóyá ẹ copy ẹ padà sínú mayon or sínú bìkan bọ̀. Tí ẹ ò bá fẹ́ tẹ paste, ní tẹ́kàn ṣe ni wípé láti bíi náà, ẹ kàn tún ra tẹ̀ mọ́lẹ̀ ni. Láti bíi ẹ tẹ̀ mọ́lẹ̀, tẹ bá tẹ̀ mọ́lẹ̀ láti bíi, ẹ rí i pé ó gbé sign kan wá níbi. Ẹ rí tẹ bá wá síbi ibi line mẹ́ta yìí, tẹ bá click line mẹ́ta, ẹ rí tó sọ pé copy, ẹ sọ pé select all, ẹ click select all, ẹ rí pé ó ti select gbogbo ẹ bẹ́yẹn. Ẹ wá click copy ní select all yẹn. Ṣe rí níbi tí select all yìí wà yìí? Ẹ wá click copy, ẹ ti kọ́kọ́ copy ẹ nìyẹn. Ẹ̀hẹ́n, ṣe rí bí mo ṣe kọ́ bẹ́yẹn? Ẹ wá lè padà wá send ẹ̀ sínú mayon padà, ẹ wá lè padà send ẹ̀ sínú mayon eléyìí tá a wà yìí. Then ẹ̀yin tẹ́ bá ti ní email yín already, ẹ kàn rọra click lórí email tó wà ní òkè yìí ni. Tí n bá click lórí email yìí sìn, a máa gbé mi lọ sórí email. Ẹ rí pé bí mo ṣe click, ó gbé mi lọ sórí email mi directly, nítorí pé ó ti wà ń bẹ̀ directly. Ó gbé mi lọ sí orí ẹ̀ ni. Ẹ wà ẹ rí bẹ́ẹ̀ yẹn, ẹ wà tún wá tẹ̀ mọ́lẹ̀ lórí email yín, ẹ tẹ̀ mọ́lẹ̀. Tí ò bá wá báyìí, ẹ kàn rọra delete ẹ, ẹ kàn rọra type bóyá bí ọ̀rọ̀ méjì, ẹ fún ní space, then ẹ wá tẹ̀ mọ́lẹ̀. Ẹ rí pé ó gbé, ẹ rí pé ó gbé paste wá, ẹ wá click paste. Ṣe rí pé wùwẹ̀ pátá, ẹ wá delete ọ̀rọ̀ méjì tẹ́ ọ̀rá kọ yìí, ẹ delete ẹ kúrò. Ẹ ṣe rí pé ó ti gbé, ẹ rí pé gbogbo ẹ̀ pátápátá òun ló ti wà nínú mail mi. Ẹ rí pé mail ẹni wọn lélẹ̀, ó ti wà nínú mail mi. Ẹ rí pé ó ti wà bẹ́ẹ̀ yẹn. Then n tẹ́ ṣe ni pé ẹ wá rọra copy. Ẹ rí pé mail tó wà lókè yìí, òun ni mo kọ́ send síbí. Ẹ wá rọra copy mail tó wà níbí náà. Ẹ rí pé ó ti copy, ẹ sọ pé cut. Ẹ rí pé mo ti cut ẹ kúrò. Ẹ wá click nísàlẹ̀. Ẹ rí pé torí pé email méjì òun la fẹ́ send ẹ̀ sí, ẹ wá rọra click email láàkọ́ yìí, ẹ wá click ẹ click email eléyìí, ẹ wá sọ pé kó paste orí sí ló fẹ́ wà yìí. Tẹ bá ti click email láàkọ́ yìí, ẹ rí pé mo click tó, mo click níbi tó, ẹ máa paste. Ẹ rí pé ó ti paste sọ́nà méjì yẹn. Then ẹ wá delete email alákọ̀ọ́kọ́ yìí, ẹ delete ẹ kúrò. Then eléyìí gangan ni subject, Mr. Sunday Adéyẹmọ Ìgbòho napa no criminal. So ó ní subject, ẹ wá copy ẹ, ẹ copy subject, ẹ copy subject yẹn, that is subject of matters. Ẹ copy ẹ ní cut, ẹ wá paste ẹ sórí subject ibi, ẹ wá sọ pé paste. Then tẹ bá di sí yẹn.
Ok, ẹ jẹ́ kí n gbé ìkejì wọlé. Hello, ta ló wà ń bẹ̀? Ẹ lọ, ẹ trans, ẹ má worry everything láti ṣe. Ẹni tó ẹ sign ẹ, ẹni tó wà ń bẹ̀ kì í ṣe fake. Ẹ sign ẹ.
Ẹ kí n sáré ṣàlàyé bí a ṣe lè ṣe kínní. Ẹ rí eléyìí tí mo send sílé tèmi leléyìí, eléyìí tí ẹni yẹn tí wọ́n send sí mi òun lẹ́ ń wò lókè yìí. Báwo la ṣe máa ṣe? Ẹ̀yin ẹ gbọ́wọ́ lé mọ́lẹ̀ báyìí.
Ṣẹ́rí bẹ́ẹ̀ ṣe gbọ́wọ́lé mọ́lẹ̀, bẹ́ẹ̀ ṣe gbọ́wọ́lé mọ́lẹ̀, ẹ rí pé tẹ́ bá wo òkè, ẹ máa rí Ayétòrò Street. Lórí copy báyìí, ẹ rí pé mo ti click lórí copy bẹ́ẹ̀ yẹn. Ẹ wá dá padà sínú inbox tó sọ pé "type a message". Ẹ tẹ òun náà mọ́lẹ̀. Tẹ bá tẹ mọ́lẹ̀, ẹ rí pé ó gbé paste wá. Ẹ wá paste ẹ síbẹ̀ padà. Ẹ rí pé mo ti paste ẹ síbẹ̀ padà bẹ́ẹ̀ yẹn. Ẹ wá scroll wá sálẹ̀, ẹ máa scroll bọ̀ wá sálẹ̀, ẹ scroll wá sálẹ̀, ẹ máa scroll bọ̀ wá sókè jàre. Ẹ rí pé tẹ bá dókè, ẹ rí pé wọ́n kọ Sunday Adéyẹmọ. Ẹ fi àárín yẹn sílẹ̀. Then níbi tí wọ́n kọ Felix yìí sí, ẹ kàn rọra dá padà. Ẹ rí pé ó gbé typing box wá. Ẹ kàn rọra delete ẹ báyìí ni. Ẹ delete ẹ, ẹ delete ẹ, ẹ fi ọmọ borí owó, ẹ kọ ọmọ borí owó, ẹ kọ sí.
Orúkọ tí yín ni kẹ́ ẹ kọ síbẹ̀ o, ẹ má kọ orúkọ tiwọn o. Example náà ṣe, orúkọ tí yín lẹ́yìn máa kọ o.
Nàìjíríà, Nàìjíríà.
Link yẹn ni mo pin sójú screen yẹn, ó sì wà nínú comment.
Níbi tí wọ́n kọ date of birth sí, ẹ kàn lè fi 5 sí, 5 2004, ẹ fi sí. Ẹ ti parí ẹ nìyẹn. Ẹ wà tún scroll lọ sí òkè, ẹ scroll lọ sókè, ẹ scroll lọ sókè, ẹ scroll lọ sókè, ẹ scroll lọ sókè. Níbi tí wọ́n níbi ìsàlẹ̀ pátápátá, ẹ delete ẹ, ẹ fi orúkọ yín sí. Orúkọ tèmi ní Adéníyì, Adéníyì Ọmọbòrèwò, ẹ fi síbẹ̀. Ẹ tún wá scroll wá sísàlẹ̀, ẹ wá pé ó kù ibi address box, níbi tí wọ́n sọ wípé address box wà, níbi tí wọ́n kọ two láti ibi tó fi dé France yìí, láti bí yìí, ẹ parẹ́, ẹ parẹ́ láti bí títí tí tó fi dé ibi tí two ti bẹ̀rẹ̀. Ẹ parẹ́ tó fi dé ibi tí two ti bẹ̀rẹ̀, ibẹ̀ ni ẹ ó parẹ́ pátápátá. Tí ẹ bá ti parẹ́, tí ẹ bá ti parẹ́, ẹ wá sọ wípé 4 Ayétòrò Street, Ayétòrò Street, Gbọ̀ngàn Gbọ̀n. Ṣé mo lè gbà báyìí? Ẹ má bínú tí n bá gbà. Gbọ̀ngàn má so tí n bá gbẹ, má bínú o.
Mi ì rí kọ́ọ̀lù
Ọ kí n lo ibi tí mo mọ̀, kí n lo Ìbàdàn, Ayétòrò Street.
Ok, ẹ pè mí.
Ìbàdàn. Ìbàdàn, then Ọ̀yọ́. Ọ̀yọ́ State, Ọ̀yọ́ State. Then wàá sọ pé Nàìjíríà. Ṣẹ́ni pé mo ti parí yẹn bẹ́yẹn? So ó ti tán bẹ́yẹn pátápátá, òun ló ti tán báyìí. Ṣẹ́ni pé mo ti kọ́ tán bẹ́yẹn? So tí bí mo ṣe kọ́ yìí, ẹ wá lè tẹ paste pé ẹ copy ẹ padà sínú mayor ọ̀ sínú bìkan bọ̀ tí. Tọ́ fẹ́ kí àsìkò yìí sọ fún wa bí a ṣe lè ṣe tí mo send wọlé fún àwọn tó bẹ̀rẹ̀ pé bí a ṣe lè ṣe é. Ẹ dákun, ẹ má pè mí báyìí, ẹ jẹ́ kí n sáré ṣàlàyé bí a ṣe lè ṣe kínní. Ẹ rí eléyìí tí mo send sílé tèmi leléyìí, eléyìí tí ẹni yẹn tí wọ́n send sí mi, òun lẹ́ ń wò lókè. Báwo la ṣe máa ṣe?
Hello, sir.
Ẹ̀yin ẹ gbọ́wọ́lé mọ́lẹ̀ báyìí. Ṣe rí bẹ́ẹ̀ ṣe gbọ́wọ́lé mọ́lẹ̀, bẹ́ẹ̀ ṣe gbọ́wọ́lé mọ́lẹ̀, ẹni pé tẹ bá wo òkè, ẹ máa rí copy. Copy yẹn lẹ́ ń wò lókè yìí, copy yẹn lẹ́ ń wò yìí. Ẹ rí bẹ́ẹ̀ yẹn, tẹ bá wá click lórí copy báyìí, ṣe rí pé mo ti click lórí copy bẹ́ẹ̀ yẹn, ẹ wá dá padà sínú inbox tó sọ pé "type a message". Ẹ tẹ òun náà mọ́lẹ̀. Tẹ bá tẹ mọ́lẹ̀, ẹ rí pé ó gbé paste wá. Ẹ wá paste ẹ síbẹ̀ padà. Ẹ rí pé, ṣe rí pé mo ti paste ẹ síbẹ̀ padà bẹ́ẹ̀ yẹn. Ẹ wá scroll wá sálẹ̀, ẹ máa scroll bọ̀ wá sálẹ̀, ẹ scroll wá sálẹ̀, ẹ máa scroll bọ̀ wá sókè jàre. Ẹ rí i pé tẹ bá dókè, ẹ rí i pé wọ́n kọ Sunday Adéyẹmọ. Ẹ fi àárín yẹn sílẹ̀. Then níbi tí wọ́n kọ Felix yìí sí, ẹ kàn rọra dá padà. Ẹ rí i pé ó gbé typing box wá. Ẹ kàn rọra delete ẹ báyìí ni. Ẹ delete ẹ, ẹ delete ẹ, ẹ fi ọmọ borí owó, ẹ kọ ọmọ borí owó, ẹ kọ sí i, ló bá tán. Àdẹ ibi yìí, ẹ delete ẹ, ẹ delete ẹ, ẹ sọ wípé Nàìjíríà, Nàìjíríà. And then ẹ wá síbi òkè yìí.
Network wọn ò ṣe ní.
Ẹ kàn rọra lè mú bí níbi tí wọ́n kọ date of birth sí, ẹ kàn lè fi 5 sí, 5 2000 and.
Gẹ́gẹ́ bí ọmọ aládé olódò, akú àkókò yìí, akú ìjàjàgbara. Lẹ́tà tó ń circulate lọ́wọ́ lórí social media, èmi ni mo kọ́, èmi náà ni tí mo fi orúkọ mi sórí ẹ̀. Èmi Ọlábọ̀dé Felix ni, ọmọ bíbí ìlú Ọ̀tà Ayégbájú ni mí ní Ọ̀ṣun State ní Nàìjíríà. Lẹ́tà yìí, email tí mo fún yín tí ó wà lórí lẹ́tà tí mo kọ jáde ní èdè French yẹn.
Ní alẹ́ àná ni arákùnrin wa Awígbogbo ó ṣe program kan direct ní live. Ó wá dáhùn wípé ó wá fi email address yẹn síta pé ká máa pé a lè protestation láti support olóyè Sunday Igboho nípa sísè tí wọ́n sì fún asylum ní Republic of Benin. Now, mo sì rí wípé idea tí wọ́n mú wá yẹn, a máa ń lò lọ́dọ̀ wa bí ní France tí ó bá ti jẹ mọ́ any political problem bí eléyìí. Àwọn French wọ́n máa ní the proof láti ọ̀dọ̀ gbogbo ènìyàn tí wọ́n bá lè.
Ẹ ó ń dà.
Hello?
À ń gbọ́ yín, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Láti ọ̀dọ̀ gbogbo ènìyàn tí wọ́n bá lè testify láti jẹ́rìí pẹ̀lú ẹni yẹn. Èmi gangan tí mò ń bá yín sọ̀rọ̀, mo ti gba ọ̀rọ̀ orí ìsọ̀rọ̀ kọjá nígbà tí mo dé Europe. So bí ọ̀rọ̀ Europe ṣe jẹ́ nìyẹn. Now, tí wọ́n bá dẹ̀ gbàgbé pé France ni ó colonize Benin.
Mi kí ṣe fídíò, èmi nìkan ni, èmi nìkan ni, èmi nìkan ni.
Edit lẹ́tà ní èdè
Ó ti lọ pàtì.
Wá sí wá sí káàdì sáyìn lábẹ́, ṣùgbọ́n a nídìí láti fi ID copy
Hello?
kan wọ́n tó lédè Sunday Igboho ni. Ó dàbí ìgbà tí wọ́n ṣe protest náà ni. So ó dàbí ìgbà tí à ń ṣe awareness náà ni. So iye wa bá ṣe lè kọ lẹ́tà yẹn tó fún olóyè Sunday Igboho, bẹ́ẹ̀ náà ni ó máa máa tẹ̀ wọ́n sí níwájú adájọ́ wípé ẹni yìí jẹ́ ìlú mọ̀ọ́ká nílẹ̀ Yorùbá, ó sì jẹ́ ajìjàǹgbara fún ẹ̀tọ́ ọmọnìyàn, gẹ́gẹ́ bí mo ṣe kọ sórí lẹ́tà yẹn pé il est militant de droit de l'homme. Yẹn ni pé ó jẹ́ ajìjàǹgbara fún ẹ̀tọ́ ọmọnìyàn ní orílẹ̀-èdè wa ní ilẹ̀ Nàìjíríà. Mo dẹ̀ sọ níbẹ̀ yẹn wípé tí wọ́n bá dá padà sí orílẹ̀-èdè Nàìjíríà, wípé ó léwu fún ẹ̀mí ẹ̀ àti àwọn ẹbí ẹ̀ àti gbogbo àwọn ajìjàǹgbara míì tó kù ní orílẹ̀-èdè Nàìjíríà, wípé kí ìjọba orílẹ̀-èdè Benin kí wọ́n má dá padà sí Nàìjíríà. So ó jẹ́ nǹkan tí mo kọ sínú lẹ́tà yẹn. Ẹnikẹ́ni tí ó bá sì fẹ́ wo, ó bá fẹ́ mọ nǹkan tí mo sọ, ẹ lọ sí orí Google, ẹ gbé translator, ẹ gbé ní French English, kẹ́ ẹ dẹ̀ copy ẹ̀ bí mo ṣe kọ́ yẹn, kẹ́ ẹ gbé sórí ẹ̀, ó máa fún yín nítumọ̀ nǹkan tí mo sọ yìí gẹ́ bẹ́ẹ̀ gẹ́gẹ́. So email yẹn, mo wá bẹ̀ wá lórúkọ Ọlọ́run, ẹ jẹ́ kí a gbìyànjú láti ní kí gbogbo wa máa sign wọlé bí mo ṣe sọ yìí, so that tí wọ́n tó bá ti jẹ́ wípé wọn ò bá lè gbé wọn lọ sí kóòtù wọn lénìí.
Wọ́n tiẹ̀ ti lọ, wọ́n ti wà lójú ọ̀nà.
Wọ́n ti wà lójú ọ̀nà. So iye wa tá a bá lè máa sign ẹ̀ bá ṣe sign ẹ̀ yẹn, kí wọ́n máa sign wọlé.
Bẹ́ẹ̀ ni.
So the more tí a bá rí èrò wo ni ó máa ran olóyè Sunday Igboho lọ́wọ́ ní hearing yẹn nílé ẹjọ́. So ìdí tí mo fi kọ lẹ́tà yẹn jáde lóru nìyẹn. Bó ṣe jẹ́ nìyẹn o.
Ẹ ṣé gan sà.
And then, sir, the second email that court clerk, àwọn èèyàn complain pé email yẹn ò lọ, kò pé email yẹn pass back.
Mo ti
That
Ṣẹ́rí mẹ́ta ni, ṣẹ́rí mẹ́ta gan ni, mẹ́ta gan ni Awíkonko fi síta. So ìgbà tẹ́mi náà send ẹ̀, mo send ẹ̀ sórí mẹ́tẹ̀ẹ̀ta. Ìkan tí ò kọ́kọ́ lọ nínú ẹ̀, èmi náà yọ kúrò kí n tó fi méjì yẹn síta. Ẹyọ kan tó lọ yẹn náà, ká máa fi sórí ẹyọ kan tó lọ yẹn. Judiciary Benin Republic kankan náà ni. So kò tí ọ̀dọ̀ ibì kan náà ni tó tí mẹ́tẹ̀ẹ̀ta bá lọ, wọ́n máa kó papọ̀ sínú ọ́fíìsì ńbẹ̀ ni. Tí ẹyọ kan bá lọ, ẹni yẹn náà máa gbà jáde, á dẹ̀ sọ fún wọn pé iye èrò báyìí. Mo ti nírú case bẹ́yẹn ní France ń bí rí. Secretary to the court, ó máa sọ wípé òun ti gba iye lẹ́tà báyìí, òun ti ní iye èèyàn báyìí tí wọ́n protest, ó sì ní iye lọ́ọ̀yà báyìí, ó ní iye medical report báyìí. Gbogbo ohun tí a bá kó kalẹ̀ láti support, tí fídíò bá wà, tá a bá send fídíò, ó máa gbé fídíò yẹn síta, á sọ pé ó ní iye fídíò báyìí tó support situation olóyè Ìgbòho ní Nàìjíríà. So ẹyọ kan tó bá lọ yẹn náà, ẹ jẹ́ ká máa fi sórí ẹ̀, because mo ń sèmi gangan ni mo fi fídíò yẹn síta, Awíkonko ló fi síta. So ẹ lọ sórí page ẹ̀, program ẹ̀ tó ṣe lálẹ́.
Ó wà ń bẹ, inú group náà ni wọ́n ti send ẹ̀ káàkiri kó náà tó gbé jáde.
Ẹ ṣe ìyàtẹ́ni mo, inú mi dùn pé bọ́tẹ̀sì nǹkan tí mo sọ yẹn. So mi ò jíṣẹ́ rárá. Mo bí Awíkonko ti sọ̀rọ̀ tán, Bẹ́ẹ̀ náà ni mo dẹ̀ bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ lé nǹkan yẹn lórí.
Ọlá pé àwa kọ́kọ́ wò pé ká ṣe ní secretly, pé bóyá ká má gbé sí ìta, but ìṣètìs tó dẹ̀ promote ẹ̀ pé kó bọ́ síta, ọ̀pọ̀lọpọ̀ ló tiẹ̀ sọ pé bóyá nǹkan tó ṣe ó wrong àbí nǹkan kan, but ẹ má jẹ́ ká fi ojú yẹn wò lọ. Ó wà òkè bẹ́ẹ̀, á tún lè ran ọ̀pọ̀lọpọ̀.
Tó bá jẹ́ pé ẹ gbé síta, báyìí bẹ́ẹ̀ gbé síta, mi ò ní mọ̀.
Ẹ̀hẹ́, so it's okay.
Mi ní mọ̀ bí tí mo lè ṣe sí. Ṣé nǹkan tí mo sọ yìí, mi ní mọ̀ bí tí mo lè ṣe sí. Mo mọ̀ pé kíní yẹn máa ran olóyè Sunday Igboho lọ́wọ́, ṣùgbọ́n mi ì mọ ẹni tí mo fẹ́ contact, mi ì mọ ẹni tí ó lè fún mi ní right to something. So gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ agitator tí nọ́mbà yín wà lọ́wọ́ mi náà ni mo dẹ̀ send ẹ̀ sí látòru yẹn. So Brade ni mo ti ń bá sọ̀rọ̀ láti alẹ́ àná bí mo ṣe gbọ́ kíní yẹn, Brade ní England, Adé Thomas.
Ó dà.
Mo ní mo kọ́kọ́ pèsè lálẹ́ àná tí mo bá sọ̀rọ̀ yẹn. So mo dẹ̀ fi voice note tẹ̀lé, kì í ṣe pé mo kàn déédéé kọjáde náà, mo fi voice note tẹ̀lé. Mi ò dẹ̀ sọ lóyìnbó, mo gbìyànjú láti sọ Yorùbá ní gbogbo nǹkan tí mo ṣe náà ni, so that torí àwọn tí wọ́n gbogbo àwọn tẹ́lí tí wọ́n darapọ̀ mọ́ wa, tẹ́lí tó wà pẹ̀lú wa ní gbogbo orí platform kiri yẹn, tí wọ́n láwọn lórúkọ Yorùbá, ọmọ àlè ló pọ̀ nínú wọn, ọ̀pọ̀lọpọ̀ ní kì í ṣe Yorùbá o.
Bẹ́ẹ̀ ni, Fúlàní.
Ọ̀pọ̀lọpọ̀ wọn ní kì í ṣe Yorùbá. So wọ́n á kàn máa lẹ́sìn máa rí tí wọ́n fi ń pò wá nínú pọ̀ bẹ́ẹ̀ yẹn. So k'Olódùmarè kó ṣàánú fún wa ní o.
Àmín.
So àwọn tó bá sì ti lè sign ẹ̀, kán máa sign ẹ̀. Ṣe rí tí wọ́n bá ṣe hearing tán, kì í ṣe ojú ẹsẹ̀ bẹ́ẹ̀ ni wọ́n máa dá ẹjọ́. Wọ́n á ní kí olóyè Sunday Igboho máa lọ. Àwọn ìgbìmọ̀ yẹn á sì padà wá jókòó ni wọ́n á sì wá release ìdájọ́. Kì í ṣe bẹ́ẹ̀ yẹn lójú ẹsẹ̀ bẹ́ẹ̀ náà máa ṣe ìdájọ́ yẹn. So ẹni tó bá ti ń gbọ́ mi bí mo ṣe ń sọ yìí, ẹ máa copy ẹ̀. Ibi tí mo kọ Ọlábọ̀dé Felix sí yẹn, ẹ kàn rọra ẹ block ẹ, ẹ gbórúkọ yín sí. Ibi tí mo fi 5/3/2000 and ibi tí mo fi Francis yẹn, ẹ máa pay, ẹ máa block ẹ, ẹ máa kọ nationality yín síbẹ̀. Ibi tí mo fi 5/3/2003 sí yẹn, ẹ máa block ẹ, ẹ máa kọ date of birth yín síbẹ̀. Ibi tí mo kọ number 2 títí dé France nísàlẹ̀, ẹ máa block, ẹ máa fi address yín sí. So ẹ dẹ̀ lọ sísàlẹ̀ pátápátá, ẹ máa tún lọ block Ọlábọ̀dé yẹn, ẹ máa tún paste orúkọ yín sí. Bí mo ṣe ṣe yẹn náà lẹ ṣe máa ṣe. Ẹ kàn rọra attach orúkọ ẹ ID card yín mọ́, ó ti pé, ó ti pé. So ojú lọ bàbá ṣe lè ṣe quickly yìí, àwọn tó bá lè ṣe sùn, ẹ jọ̀ọ́, ẹ máa bá mi ṣe. So the more tá a bá ti kó wọlé, bá a bá rí 10 million, ó dé dédé, tá a bá rí 1,000, ara ẹ̀ ní. So Olódùmarè á fún wa ṣe o.
Àmín.
Tó bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣé gan, thank you so much, sir.
Ṣáà nǹkan mi tí mi ti dáhùn.
No, ẹ gbọ́, ẹ ní ẹ ti ṣàlàyé gbogbo ẹ, ẹ ti kó o pa. Ṣé bàbá wa ọmọ borí owó ní ọ̀rọ̀ tó fẹ́ sọ ni?
Odùduwà á gbè wá o.
Ẹ̀rọ mi ìlọ́rọ̀ tí mo fẹ́ sọ, mi ìlọ́rọ̀ kan tí mo fẹ́ sọ.
Okay.
Ọlá inú kan ló lè fà á fa Ìgbòho yọ.
Bá wa sign ẹ̀ láti ọ̀tọ̀ ìtọ́lọ́.
Ẹ bá wa sign jọ, ẹ bá wa sign ẹ. Bàbá ọmọ borí owó tó ti ṣe ó rà. Bàbá ọmọ borí owó ti ṣe ó rà. Tẹ́ bá ti gbọ́ ohun bàbá ọmọ borí owó nínú ó rà tó ń ṣe, ẹyọ kan náà ni àwọn tún palẹ̀, wọ́n ṣe ní èdè Yorùbá. So láti mọ̀ bẹ́ẹ̀ ṣe lè filẹ̀, ẹni tí ò bá gbọ́ bí yé bí mo ṣe sọ yẹn, eléyìí tí bàbá ọmọ borí owó ṣe, ẹ fetí sí kẹ̀dẹ̀ follow ẹ̀ bí wọ́n ṣe gbìyànjú láti edit ẹ̀ fún wa yẹn. So tẹ́ bá ti lè parí ẹ̀ bẹ́ẹ̀, ẹ jù á ṣe Cambridge kí wọ́n kàn mọ̀ dáta fẹ́ ni. Iṣẹ́ exam là ń ṣe, wọ́n ń ká sọ bẹ́ẹ̀ kí nítumọ̀ á ju wa ṣe o.
Ẹ ṣé gan, thank you so much.
Àṣẹ.
Àṣẹ, àmín.
Ó ṣe o, ìyá mi tẹ́ ní okùn ṣẹ́ o.
Yes sir, ẹ ṣé sir.
Ṣe o.
All right sir.
Ṣé ó dàbọ̀.
All right sir.
Bàbá wọn borí owó.
Oh, ó nìyẹn, jẹ́ kí n tún play.
Ẹ fi sí, ẹ ti parí ẹ nìyẹn. Ẹ wàá tún scroll lọ sí òkè, ẹ scroll lọ sókè, ẹ scroll lọ sókè, ẹ scroll lọ sókè níbi tí wọ́n níbi ìsàlẹ̀ pátápátá, ẹ delete ẹ, ẹ fi orúkọ yín sí. Orúkọ tèmi ní Adéníyì, Adéníyì Ọmọbòrèwò, ẹ fi síbẹ̀. Ẹ tún wá scroll wá sísàlẹ̀, ẹ wá pé ó kù ibi address box, níbi tí wọ́n sọ wípé address box wà, níbi tí wọ́n kọ two láti ibi tó fi dé France yìí, láti bí yìí, ẹ parẹ́, ẹ parẹ́ láti bí títí tí tó fi dé ibi tí two ti bẹ̀rẹ̀. Ẹ parẹ́ tó fi dé ibi tí two ti bẹ̀rẹ̀, ibẹ̀ ni ẹ ó parẹ́ pátápátá. Tí ẹ bá ti parẹ́, ẹ wá sọ wípé 4 Ayétòrò Street, Ayétòrò Street, Gbọ̀ngán.
Hello, mo wà pẹ̀lú yín.
Gbọ̀n.
Hello.
Ṣé mo lè gbà báyìí? Ẹ má bínú tí màá gbà.
Yeah, ṣé ń gbọ́ mi? Ṣé ń gbọ́ mi?
Gbọ̀ngán tí má ẹ tó tí má gbẹ, má bínú o. Ọ̀ kí n lo ibi tí mo mọ̀, kí n lo Ìbàdàn, Ayétòrò Street, Ìbàdàn, Ìbàdàn, then Ọ̀yọ́, Ọ̀yọ́ State, Ọ̀yọ́ State, then wàá sọ pé Nàìjíríà. Ṣẹ́ni pé mo ti parí yẹn bẹ́yẹn? So ó ti tán bẹ́yẹn pátápátá, òun mo ti tán báyìí. Ṣẹ́ni pé mo ti kọ́ tán bẹ́yẹn? So tí bí mo ṣe kọ́ yìí, ẹ wá lè tẹ paste, bóyá ẹ copy ẹ̀ padà sínú mayor or sínú bìkan bọ̀ tí.
Yeah. Okay.
Tọ́ fẹ́ fi àsìkò yìí sọ fún wa bí a ṣe lè ṣe tí mo send wọlé yẹn, àwọn tó ń béèrè pé bí a ṣe lè ṣe. Ẹ dákun, ẹ má pè mí báyìí, ẹ jẹ́ kí n sáré ṣàlàyé bí a ṣe lè ṣe kínní. Ẹ rí eléyìí tí mo send sílé tèmi lélẹ́yìí, eléyìí tí ẹni yẹn tí wọ́n send sí mi òun lẹ́ ń wò lókè yìí. Báwo la ṣe máa ṣe? Ẹ̀yin ẹ gbọ́wọ́lé mọ́lẹ̀ báyìí. Ṣẹ́rí bẹ́ẹ̀ ṣe gbọ́wọ́lé mọ́lẹ̀, bẹ́ẹ̀ ṣe gbọ́wọ́lé mọ́lẹ̀, ẹ rí pé tẹ́ bá wo òkè, ẹ máa rí copy. Copy yẹn lẹ́ ń wò lókè yìí, copy yẹn lẹ́ ń wò yìí. Ẹ rí bẹ́ẹ̀ yẹn, tẹ́ bá wá click lórí copy báyìí, ṣe rí pé mo ti click lórí copy bẹ́ẹ̀ yẹn, ẹ wá dá padà sínú inbox tó sọ pé "type a message". Ẹ tẹ òun náà mọ́lẹ̀. Tẹ́ bá tẹ̀ mọ́lẹ̀, ẹ rí pé ó gbé paste wá, ẹ wá paste ẹ̀ síbẹ̀ padà. Ẹ ṣe rí pé mo ti paste ẹ̀ síbẹ̀ padà bẹ́ẹ̀ yẹn. Ẹ wá scroll wá sálẹ̀, ẹ máa scroll bọ̀ wá sálẹ̀, ẹ scroll wá sálẹ̀, ẹ máa scroll bọ̀ wá sókè jàre. Ẹ rí pé tẹ́ bá dókè, ẹ rí pé wọ́n kọ Sunday Adéyẹmọ, ẹ fi àárín yẹn sílẹ̀. Then ní ibi tí wọ́n kọ Felix yìí sí, ẹ kàn rọra dá padà. Ẹ rí pé ó gbé typing box wá, ẹ kàn rọra delete ẹ báyìí ni. Ẹ delete ẹ, ẹ delete ẹ, ẹ fi ọmọ borí owó.
Ẹ check ó ní mo ti pin, mo ti send ẹ̀ sínú comment.
Ẹ kọ ọmọ borí owó, ẹ kọ sí ló bá tán.
Ẹ wọnú comment yẹn kẹ́ check.
And then ibi yìí, ẹ delete ẹ, ẹ delete ẹ, ẹ sọ wípé Nàìjíríà, Nàìjíríà.
Báyọ̀ pé WhatsApp number yín lélẹ̀ máa send.
Ẹ ti kú. And then ẹ wá síbi òkè yìí, ẹ kàn rárá lè mú bíi níbi tí wọ́n kọ date of birth sí.
Ẹ ibi tẹ́ ẹ máa submit ẹ̀ sí ní email tó wà nínú ẹ̀ náà lẹ máa submit ẹ̀ sí.
two thousand and 2004, ẹ fi sí, ẹ ti parí ẹ nìyẹn. Ẹ wà tún scroll lọ sí òkè, ẹ scroll lọ sókè, ẹ scroll lọ sókè, ẹ scroll lọ sókè, ẹ scroll lọ sókè. Níbi tí wọ́n níbi ìsàlẹ̀ pátápátá, ẹ delete ẹ, ẹ fi orúkọ yín sí. Orúkọ tèmi ní Adéníyì, Adéníyì Ọmọbòrèwò, ẹ fi síbẹ̀. Ẹ tún wá scroll wá sálẹ̀, ẹ gbà pé ó kù ibi address box, níbi tí wọ́n sọ wípé address box wà, níbi tí wọ́n kọ two láti ibi tó fi dé France yìí, láti bí ẹ parẹ́, ẹ parẹ́ láti bí títí tí tó fi dé ibi tí two ti bẹ̀rẹ̀. Ẹ parẹ́ tó fi dé ibi tí two ti bẹ̀rẹ̀, ibẹ̀ ni ẹ ó parẹ́ pátápátá. Tí ẹ bá ti parẹ́, tí ẹ bá ti parẹ́, ẹ wá sọ wípé four ayé Tó Ayétòrò, Ayétòrò, Ayétòrò Street, Ayétòrò Street, Gbọ̀ngàn gbọ̀n.
Ẹ mo ní kí ni mo lè ṣe fún yín tó ní kí n béèrè. Ṣé ẹ fẹ́ dẹ́sẹ̀ tó ní ẹ fẹ́ sọ̀rọ̀ fún mi kí n tó kí n má fi mo fi máa ń béèrè.
Ṣé mo lè gbà báyìí? Ẹ má bínú tí má gbà Gbọ̀ngàn, tí má gbà so, tí má gbà, má bínú o. Ọ kí n lo ibi tí mo mọ̀, kí n lo Ìbàdàn.
Google Translation.
Ayétòrò Street, Ìbàdàn.
Wọ́n fi France pẹ̀lú English síbẹ̀, kó wá lè tẹ̀ sórí English, gbogbo nǹkan tó ń béèrè nínú France language yẹn, ó máa hàn lórí English yẹn, wọ́n lè máa fi get nǹkan tó fẹ́ ṣe ní kíákíá.
Ẹ bí pé kí wọ́n send ẹ̀ sínú Google Translation wọn.
Yes, kọ́ bẹ̀ síbẹ̀, wọ́n lè kọ́ bẹ̀ síbẹ̀. Gbogbo nǹkan tó ń kọ ní France language yẹn, ó máa hàn lórí English. Wọ́n lè máa fi ṣe nǹkan tó fẹ́ ṣe. Nǹkan tó fẹ́ ṣe yìí náà kò nira rárá.
Ok, kò sí problem. Ẹ ṣé gan. All right, ok, ẹ ṣé gan. Wọ́n lẹ́yìn tẹ́ bá ní Google Translation, wọ́n ní kẹ́ ẹ send ẹ̀ sínú ẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹ lè kọ́ bẹ́ẹ̀ bá ṣe fẹ́ fúnra yín. Ẹ kọ́ anything tẹ́ bá lè kọ, evidence tẹ́ bá lè fi sí pẹ̀lú picture, bóyá nǹkan tó bàjẹ́ nílé wọn ni àbí nǹkan kan, ẹ add ẹ̀ mọ́. Yà, ẹ ṣé gan. Mo ní kọ̀ọ̀kan kọ̀ọ̀kan tó wà important gan nìkan pè mí.
Ìbàdàn.
Ọ̀yọ́ State.
Mo wà pẹ̀lú yín.
Ọ̀yọ́ State.
Wọ́n ti mi ìgbọ́ ẹni ṣé ẹ rò pé mi ń fún èmi lè fún yín lófo.
Ẹ wá sọ pé Ṣé pé mo ti parí yẹn bẹ́yẹn? So ó ti tán bẹ́yẹn pátápátá, òun ló ti tán báyìí. Ṣé pé mo ti kọ́ tán bẹ́yẹn? So tí bí mo ṣe kọ́ yìí, ẹ wá lè tẹ paste, bóyá ẹ copy ẹ̀ padà sínú mayor or sínú bìkan bọ̀ tí.
Ọ̀rọ̀ ló jọ ń gbé inú ilé ni òkú ní kò ní yọjú sí wọn tẹ́lẹ̀ lọ, ó ti ní kó má wọlé kan wà bọ̀. Tó ń dẹ̀ ti dé police station, wọ́n ti rí wọn, wọ́n ti jọ sọ̀rọ̀. Bí mo gbé kan gan ní life ní ìsìnlẹ̀ tó kọ́kọ́ tó ń jọ kó wọnú ilé tó dẹ̀ bá wọn sọ̀rọ̀. So lẹ́yìn ìgbà yẹn, wọ́n wá sọ fún mi pé òun ti lẹ̀ báwọn ti bọ̀, wọ́n ti gbé wọn sí ọ̀gá àti ìyàwó. So mo fi ní sọ fún mi pé wọ́n wà láti ta. So èyí ò gba information láti ta, tí yóò bá gba information lọ́wọ́ bàbá ìlú ẹni ẹ máa rí bọ̀tẹ́ má fídíò rẹ̀ bẹ́ẹ̀, ẹ má fídíò rẹ̀ kàn ní fídíò ẹsẹ̀ wọn. Ṣé gbọ́? Ẹ má ṣe ojú wọn o. Yà, ẹ má ṣe ojú wọn. Yà. Ok. Hello. Kò sí lórí YouTube. Ẹ jẹ́ kí n check ẹ. Ẹ jẹ́ kí n check ẹ lórí YouTube. Máa check ẹ sìn. Máa check ẹ, máa check bóyá ó kò sí lórí YouTube. Máa check, máa paste ẹ síbẹ̀ sìn. Ok. Màá send ẹ síbẹ̀ sìn. All right. Màá send ẹ síbẹ̀ sìn. All right. Bóyá torí pé ó dẹ̀gùn. It's like ó dàbí pé torí pé ó pọ̀ kò wọlé. Ó pọ̀. Ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀. YouTube ò gbà. Ibi tí YouTube lè gbà mọ́ nìyẹn. YouTube ò gbà, kò gbà pé kò gba comment yẹn. Ẹni tó bá lè ṣe hi sí mi lórí kinní kó ṣe hi sí mi. YouTube ò gbà, ó ti ó pọ̀. So YouTube ò gba kinní yẹn.
Fẹ́ fi àsìkò yìí sọ fún wa bí a ṣe lè ṣe.
Ẹ jọ̀ọ́. YouTube ò gbà, ó pọ̀ ju nǹkan tí YouTube lè gbà lọ. So YouTube kò accept ẹ̀. Mo fẹ́ try láti fi sínú comment ni. Ok. Ẹ jẹ́ kí n lọ fi sí under, ẹ jẹ́ kí n edit comment yẹn. Màá check ẹ̀ sìn, ẹ má worry. Ẹni tó bá nídìí ẹ̀ kó ṣe hi sí mi kí n forward ẹ̀. Ẹni tó bá lè ṣe hi sí mi, màá forward ẹ̀ sí wọn. Kò lè gbà á. Ó pọ̀ ju nǹkan tí YouTube lè gbà lọ. YouTube ò gbà, kò gba comment yẹn.
Bí a ṣe lè ṣe é, ẹ dákun, ẹ má pè mí báyìí, ẹ jẹ́ kí n sáré ṣàlàyé bí a ṣe lè ṣe kínní. Ẹ rí eléyìí tí mo send sílé tèmi leléyìí, eléyìí tí ẹni yẹn tí wọ́n send sí mi, òun lẹ́ ń wò lókè yìí. Báwo la ṣe máa ṣe? Ẹ̀yin ẹ gbọ́wọ́lé mọ́lẹ̀ báyìí. Ṣe rí bẹ́ẹ̀ ṣe gbọ́wọ́lé mọ́lẹ̀, bẹ́ẹ̀ ṣe gbọ́wọ́lé mọ́lẹ̀, ẹ rí pé tẹ bá wo òkè, ẹ máa rí copy. Copy yẹn lẹ́ ń wò lókè yìí, copy yẹn lẹ́ ń wò yìí. Ẹ rí bẹ́ẹ̀ yẹn. Tẹ bá wá click lórí copy báyìí, ṣe rí pé mo ti click lórí copy bẹ́ẹ̀ yẹn, ẹ wá dá padà sínú inbox tó sọ pé "type a message". Ẹ tẹ̀ òun náà mọ́lẹ̀. Tẹ bá tẹ̀ mọ́lẹ̀, ẹ rí pé ó gbé paste wá. Ẹ wá paste ẹ̀ síbẹ̀ padà. Ẹ rí pé mo ti paste ẹ̀ síbẹ̀ padà bẹ́ẹ̀ yẹn. Ẹ wá scroll wá sálẹ̀, ẹ máa scroll bọ̀ wá sálẹ̀, ẹ scroll wá sálẹ̀, ẹ máa scroll bọ̀ wá sókè jàre. Ẹ rí pé tẹ bá dókè, ẹ rí pé wọ́n kọ Sunday Adéyẹmọ, ẹ fi àárín yẹn sílẹ̀. Then ní ibi tí wọ́n kọ Felix yìí sí, ẹ kàn rọra dá padà. Ẹ rí pé ó gbé typing box wá. Ẹ kàn rọra delete ẹ̀ báyìí ni. Ẹ delete ẹ̀, ẹ delete ẹ̀, ẹ fi ọmọ borí owó, ẹ kọ ọmọ borí owó, ẹ kọ sí i, ló bá tán. And then ibi yìí, ẹ delete ẹ̀, ẹ delete ẹ̀, ẹ sọ wípé Nàìjíríà, Nàìjíríà. And then ẹ wá síbi òkè yìí, ẹ kàn rọra lè mú bíi níbi tí wọ́n kọ date of birth sí, ẹ kàn lè fi 5 sí, 5 2004, ẹ fi sí, ẹ ti parí ẹ nìyẹn. Ẹ wá tún scroll lọ sí òkè, ẹ scroll lọ sókè, ẹ scroll lọ sókè, ẹ scroll lọ sókè, ẹ scroll lọ sókè. Níbi tí wọ́n níbi ìsàlẹ̀ pátápátá, ẹ delete ẹ, ẹ fi orúkọ yín sí. Orúkọ tèmi ní Adéníyì, Adéníyì Ọmọbóríowó, ẹ fi síbẹ̀. Ẹ tún wá scroll wá sísàlẹ̀, ẹ wá pé ó kù ibi address box, níbi tí wọ́n sọ wípé address box wà, níbi tí wọ́n kọ two láti ibi tó fi dé France yìí, láti bí ẹ parẹ́, ẹ parẹ́ láti bí títí tí tó fi dé ibi tí two ti bẹ̀rẹ̀. Ẹ parẹ́ tó fi dé ibi tí two ti bẹ̀rẹ̀, ibẹ̀ ni ẹ ó parẹ́ pátápátá. Tí ẹ bá ti parẹ́, tí ẹ bá ti parẹ́, ẹ wá sọ wípé 4 Ayétòrò Street, Ayétòrò Street, Gbọ̀ngán Gbọ̀n. Ṣé mo lè gbà báyìí? Ẹ má bínú tí n bá gbà Gbọ̀ngán, tí n má ẹ so tí n bá gbẹ, má bínú o. Ọ kí n lo ibi tí mo mọ̀, kí n lo Ìbàdàn, Ayétòrò Street, Ìbàdàn, Ìbàdàn, then Ọ̀yọ́, Ọ̀yọ́ State, Ọ̀yọ́ State. Then wàá sọ pé Nàìjíríà. Ṣẹ́ni kí mo ti parí yẹn bẹ́yẹn? So ó ti tán bẹ́yẹn pátápátá, òun ló ti tán báyìí. Ṣẹ́ni kí mo ti kọ́ tán bẹ́yẹn? So tí bí mo ṣe kọ́ yìí, ẹ wá lè tẹ paste, bóyá ẹ copy ẹ̀ padà sínú Mayon or sínú ibìkan bọ̀ tí. Ayétòrò Street, Ayétòrò Street, Gbọ̀ngán Gbọ̀n. Ṣé mo lè gbà báyìí? Ẹ má bínú tí n bá gbà Gbọ̀ngán, tí n má ẹ so tí n bá gbẹ, má bínú o. Ọ kí n lo ibi tí mo mọ̀, kí n lo Ìbàdàn, Ayétòrò Street, Ìbàdàn, Ìbàdàn, then Ọ̀yọ́, Ọ̀yọ́ State, Ọ̀yọ́ State. Then wàá sọ pé Nàìjíríà. Ṣẹ́ni kí mo ti parí yẹn bẹ́yẹn? So ó ti tán bẹ́yẹn pátápátá, òun ló ti tán báyìí. Ṣẹ́ni kí mo ti kọ́ tán bẹ́yẹn? Tí bí mo ṣe kọ́ yìí, ẹ wá lè tẹ paste, bóyá ẹ copy ẹ̀ padà sínú Mayon or sínú ibìkan bọ̀ tí ẹ ò bá fẹ́ tẹ paste, ní tẹ́ kàn ṣe wípé láti bí náà, ẹ kàn tún ra tẹ̀ mọ́lẹ̀ ni. Láti bí ẹ tẹ̀ mọ́lẹ̀, tẹ bá tẹ̀ mọ́lẹ̀ láti bí, ẹ rí i pé ó gbé sign kan wá níbi. Ẹ rí tẹ bá wá síbi ibi line mẹ́ta yìí, tẹ bá click line mẹ́ta, ẹ rí tó sọ pé copy, ẹ sọ pé select all, ẹ click select all. Ẹ rí pé ó ti select gbogbo ẹ yẹn. Ẹ wá click copy ní select all yẹn. Ṣe rí níbi tí select all yìí wà yìí, ẹ wá click copy. Ẹ ti kọ́kọ́ copy ẹ nìyẹn. Ẹ̀hẹ́n, ṣe rí bí mo ṣe kọ́ bẹ́yẹn? Ẹ wá lè padà wá send ẹ̀ sínú Mayon padà. Ẹ wá lè padà send ẹ̀ sínú Mayon eléyìí tá a wà yìí. Then ẹ̀yin tẹ́ bá ti ní email yín already, ẹ kàn rọra click lórí email tó wà ní òkè yìí ni. Tí n bá click lórí email yìí sìn, a máa gbé mi lọ sórí email. Ẹ rí pé bí mo ṣe click, Ó gbé mi lọ sórí email mi directly nítorí pé ó ti wà ń bẹ̀ directly. Ó gbé mi lọ sí orí ẹ̀ ni. Ẹ wá ẹni bẹ́ẹ̀ yẹn, ẹ wá tún wá tẹ̀ mọ́lẹ̀ lórí email yín. Ẹ tẹ̀ mọ́lẹ̀. Tí ò bá wá báyìí, ẹ kàn rọra delete ẹ, ẹ kàn rọra type bóyá bí ọ̀rọ̀ méjì, ẹ fún ní space, then ẹ wá tẹ̀ mọ́lẹ̀. Ẹ rí pé ó gbé, ẹ rí pé ó gbé paste wá. Ẹ wá click paste. Ṣe rí pé gbogbo ẹ̀ pátá, ẹ wá delete ọ̀rọ̀ méjì tẹ́ ọ̀rọ̀ akọ yìí, ẹ delete ẹ̀ kúrò. Ẹ rí pé ó ti gbé, ẹ rí pé gbogbo ẹ̀ pátápátá òun ló ti wà nínú mail mi. Ẹ rí pé mail ẹni wọn lélẹ̀, ó ti wà nínú mail mi. Ẹ rí pé ó ti wà bẹ́ẹ̀ yẹn. Then n tẹ́ ṣe ni pé ẹ wá rọra copy. Ẹ rí pé mail tó wà lókè yìí òun ni mo kọ́ send síbí. Ẹ wá rọra copy mail tó wà níbí náà. Ẹ rí pé ó ti copy. Ẹ sọ pé cut. Ẹ rí pé mo ti cut ẹ kúrò. Ẹ wá click nísàlẹ̀. Ẹ rí pé torí pé email méjì òun la fẹ́ send ẹ̀ sí, ẹ wá rọra click email láàkọ́ yìí. Ẹ wá click ẹ, ẹ click email eléyìí, ẹ wá sọ pé kó paste. Orí sí ló fẹ́ wà yìí. Tẹ bá ti click email láàkọ́ yìí, tẹ rí pé mo click tó, mo click níbi tó, ẹ máa paste. Ẹ rí pé ó ti paste sọ́nà méjì yẹn. Then ẹ wá delete email alákọ̀ọ́kọ́ yìí, ẹ delete ẹ kúrò, ẹ delete ẹ kúrò. Then eléyìí gangan ni subject, Mr. Sunday Adéyẹmọ Ìgbòho napa no criminal. So ó ní subject. Ẹ wá copy ẹ, ẹ copy subject, ẹ copy subject yẹn, that is subject of matters. Ẹ copy ẹ ní cut, ẹ wá paste ẹ sórí subject ibi, ẹ wá sọ pé paste. Then tẹ bá di sí yẹn.
Nítorí àìrìnpọ̀ ejò ní ejò níyà lọ́jọ́ ọjọ́ sí. Mọ́ká bá síwájú tí sèbè tẹ̀lé tí paramọ́lẹ̀ ẹ̀ ń kún bọ̀ lẹ́yìn, ta ni ó jẹ́ fojú kojú bojú kojú àfàyàfà. Ọmọdé yẹn mọ ikọ́ pàwọ́pọ̀ wọ́n mọ̀ lé la ẹ̀dàkùn ìjà kan máa lé ẹ̀ mọ́ lọ́wọ́. Nítorí ẹni agbójú òkùnlé ọ̀jẹ̀ ni àgbà ọ̀tọ̀ lẹ́ni àfijóyàwó di tí ó lè gbẹ́dì ìyá ọmọdé ẹ̀ mọ́ lára níṣẹ́. Wọ́n ń pa ọ́ Fúlàní jẹ́ àwọn bàbá wa lóko àwòrán nìkan fọ̀hún kọ́ máa ń dójú ẹ̀ mọ́ tó bá rí já. Kìsì lọ́mọdé ẹ̀ mọ́ ti kọ́kọ́ lọ lé Fúlàní wọ́n gbó. Ó lé Fúlàní wọ́n ń gbó àwòrán nìkan tó jáde tó sọ pé ọmọdé ẹ̀ mọ́ ṣeré pòun ní kí wọ́n pè lásìwájú. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ará gàgán tún pé sọ́nà ọmọdé ẹ̀ mọ́. Gbogbo arábàrà fáwọn ni wọ́n wá pàdé Sunday Igboho ọmọdé ẹ̀ mọ́ kékàrà kékòrò tí kò níyọ̀ ní jìnnìjìnnì. Ó lọ gàngán, ó lọ lé sálùsù wọn gbó lọ. Ṣé bógún lọ́mọdé ẹ̀ mọ́ fi sí wọn róró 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 róró. Ọmọdé ẹ̀ mọ́ wọn kí ọ́n délé o. Ṣé bí wọn lọ lá Fúlàní bí ìkórè gbẹ̀rẹ̀ eku sí? Ìwọ ló lébòrò wípé kó kẹrù rẹ̀ kó mọ̀gbò ìyọ̀yà lọ́mọdé ẹ̀ mọ́. Gbogbo ọmọ Oǹdó àgbátánilẹ́lọ́kọ lẹ́yìn odi. Bórírun wọn ṣe ní parẹ́ òwòdọ̀ oko wa. Bẹ̀rẹ̀ láti fẹ́ òye lágbo fódìlé mọ̀ràn tójúmọ́ tí mọ́ wáyé o. Nílé ọmọ àzòrò wọ̀ máa bárajà owó rẹ̀ mọ́. Tó fi délé ikú bàbá yèyé lọ́ba mọ́ bàjẹ́ wà lọ́yọ́ Aláàfin Òjò pàṣẹ kẹrẹmọdé ọmọ Àtìbà. Ẹja ṣèrà wa lọ́kàn àgbájọ ọwọ́ láfi sọ́yà ọwọ́ kan òǹgbẹ̀rù lórí. Tó fi dé láàárọ̀ fún nílé ọmọ òǹgbòye ọmọ òǹgbòye gbádé o. Àwọn ọlọmọ ewúrẹ́ láti jẹ lẹ́sẹ̀ gbàgede gbàgede gbígbé ń jẹ yájọ́ jáde kájọ túyáyá kájọ kọ́mọdé ẹ̀ mọ́ lọ́wọ́. Gbogbo ará Òṣogbo, Ọ̀ṣun lápapọ̀, ẹtúyáyá ò ẹ̀ jájọ́ kọ́mọdé ẹ̀ mọ́ lọ́wọ́. Orí mi ò fẹ́ kú kan oníjòyè lé bàbá rẹ̀ náà ní Akínyìn ló ń ọmọ rẹ̀ jájá. Gbogbo ọmọ Oǹdó nílé ọmọ rẹ̀ jájá ògùn nílé jí ló ń gbé ẹkú ṣẹ́ takuntakun. Gbogbo ará Èkìtì, Gbogbo yín àmọ́ kí yóò ẹ̀kú sẹ́. Gbogbo ọba aládé tó kún wa lọ́wọ́ o. Àmọ́ kí yín àforíbalẹ̀ forí adé. Àwọn oníyájú sọ́ba nítorí ẹni bá yájú sọ́ba owó wa o. Ó rí ìmọ̀dò tó fẹ́ ṣe bí ẹlẹ́dẹ̀ yọba lù jẹ́. Ìrẹ̀rù ta ni wọ́n fi jọba tẹ̀mọ̀ pé wọ́n ti ń sílẹ̀ tẹ̀ nítorí ẹrú ní ìrántí wọn. Orí òkú kan tẹ́ ni ó sùn bùsùn ìyá ń kọ́ lè mọ̀rún ní ọ̀bẹ balẹ̀ jẹ́. Ọ̀rọ̀ yìí olóye lólóye o. Ọlọ́gbọ́n ló lè mọ ohun tá a kàn fi bá wí. Mọ́jà sálámà ń bá sẹ̀rẹ̀ lọ. Àfọ́kùgò tí ń dúró ti ìgara ti ìgara ọmọdé ẹ̀ mọ́. Dákun jẹ́ kí ọ́ndélé. Ọmọ aládìkún dákun jẹ́ kí ọ́ndélé o. Ṣé bí wọ́n sí lóko náà lọ́mọdé ẹ̀ máa fi fáríyá. Ọmọ aládìkún. Ọmọ ládé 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 ṣe bala mi ọ̀ ládé. Ṣe bá dé bàbá dé ẹ̀ mọ́ lágbà bala mi ẹ̀. Àdìsá máa ń gbóhùn ẹnu mi. Inú funfun bí ẹ mú. Adúrótì ní lọ́jọ́ ògúnlé. Ọ̀kẹ́ kára kékòrò tí sọ ní ní jìnnìjìnnì lọ́mọdé ẹ̀ mọ́. Ṣé bẹ́ẹ̀ ni ojú rẹ̀ rọ́rọ́ rí ní ọ̀tẹ̀sù láyà ọmọdé ẹ̀ mọ́. Àtúwọ̀n ká níbi wọ́n gbé dáná irọ́. Ṣé bí wọ́n ní nìkan lù kan ìwọ lọ kú mọ́ lóòrùn ọ̀dọ́mọgẹ̀rẹ̀ wọ́dún ọlọ́tẹ̀. Sunday Igboho ṣebí dandan ni wọ́n fi ọ́ níran wọn ò lè dá ọ mú. Bẹ́ẹ̀ bá sọ pé kò sí Ìgbòho ẹ̀bọ̀ ní bọ́ wọn èdè ní irú wọn. Àfi tí wọ́n bá tẹ̀bà láyé tí wọ́n lọ pọ̀bẹ̀ lọ́rùn ni ọmọdé màmá ń bá sẹ́ lọ kú sẹ́. Sunday Igboho ó kọ́ mọ̀ndé mọ́ra ó kọ́ gbàlagbà mọ́ra ọjọ́ kó dàgbàlagbà má ṣe pé ránníṣẹ́. Máa ń sọ fún wọn pé wọ́n kú yà o, wọ́n kú òsì, wọ́n kú kótó wóró àròyé orin tí ọ̀ka gbọ́n tí wọ́n ń bá ká. Ọmọdé làwọn máa ń gbọ́ o. Ọmọ òkúta mẹ́ta tí ń bẹ lọ́nà àdínkù. Mo tó mi sọ̀rọ̀ láwẹ̀. Orin májà sọ́lá ọ̀pọ̀ ládìkún. Ó ti rẹ́gbẹ́ nìkan ẹjẹ́ òun nílé bàbá tó bí ọlọ́mọ lójó tújà gbà kánú oko. Kọ̀ǹkọ̀ àdínkù ló tún yà gbà kánú èdè nílé bàbá tó bí ọlọ́mọ májà sọ́lá ìwọ ni mo ń kó bẹ̀rẹ̀ mú. Orin májà sọ́lá Àdìsá máa ń gbóhùn ẹnu mi ibú owó bàbá dá mi lọ́la o bàbá Bísọ́lá. Ṣèbí ẹrú lé bàbá yín ní tọ́sẹ̀. Ìwọ̀fà ládìkún ṣe báwọn ni wọ́n ta kankan máa ń gbọ́ bí mo ti wí. Ṣebí ni wọ́n fi pẹ́ bàbá yẹn o lọ́mọlé aládìkún ṣe kí n wí. Àdínkù nìyẹn o. Ìran bàbá yín wọn kì í pa kún, wọn kì í jẹ́ kún. Ìran bàbá yín wọn fi kún bọ́ rí. Bí bàbá yín bá wá ṣèṣì pa kún kọ́, bàbá yín máa fi tọrẹ ni. Bàbá yín wá sí odò ọ̀yà, wọ́n fi tọrọ mọ́lódì ibẹ̀ nílé bàbá tó bí ọlọ́mọ Àdìsá ìwọ ni mo ń gé sí lọ. Ìwọ lọmọ orí ni mo wẹ̀ bẹ́ẹ̀ ni wọ́n wọ́n sẹ́ o. Ẹsẹ̀ ni mo wẹ̀ nílé bàbá yẹn ò máyà sọ́lá èmi ò wé jìnrìn. Nílé bàbá rẹ̀ máyà sọ́lá. Ìwọ lọmọ bá kọ́ bá darí dé o. Ẹ mọ́dẹ̀jà o máa mọ olúwa ní ẹ̀ ti dé. Ṣebí gbàngbọ̀ lámọ́ mú ni mo ṣàlàyé nílé bàbá tó bí ọlọ́mọ. Àjẹnímú ní gbogbo òde ìwọ lọmọ olúwa ní òrólú. Ọmọ àjàtẹ́sùn Adéwálé ní ọmọ oṣù tó lé gẹ́gẹ́ lẹ́nu òde àbí gbogbo lẹ́ oko láre ìlú ẹ̀sà nílé bàbá tó bí ọlọ́mọ. Ìwọ lọmọ gbàngbà kú o. Gbàngbà òkú ṣèbí ọjọ́ mìíràn sí nílé bàbá tó bí ọlọ́mọ máa dé orí òdi. Èèyàn tó bú bàbá yín lẹ́jẹ̀ òkùnkùn pààrọ̀ ọmọ sọ́lá. A ní tó bí bàbá yín lọ́sọ̀ ó ní ohun torí kó tó fún bàbá yín lórúkọ. Ṣé fẹ́ jẹ̀yàn nira bàbá rẹ̀ fi mú kan dájí?
Àǹgbárí ọmọ ọlọ́mọ ni bàbá yín fi mẹ́mu nílé ìmọ̀jà sọlá nílé aládé ikú máa gbóná. Àkànbí mọ̀ rohun tó jọ mí lọ́jọ́ nílé bàbá mọ̀jà sọlá. Ṣé bí eegun àbùké ní bàbá yín fi tẹ̀gbá zòrò nílé bàbá tó bí ọlọ́mọ. Mọ̀jà sọlá ń ṣe bí wọn lọ́mọ sọ méje. Ọ̀sán àkọ́kọ́ ṣe fóun lọ fi jíjà ogun. Ajímọ̀gbọ̀fà lẹ́yìn ní kejì. Ìran bàbá rẹ̀ tó bá gbọ̀fà lẹ́yìn òjò ní irú wọn ni. Lọ́sọ̀mọ́dígbàbọ̀ lọ́wọ́ òjò. Ọ̀tá fàgbà yìí àríwọ̀n mọ̀sá abáwọn rò mọ́jẹ̀bi tó bá bá nílé tó bá bá lójú ogun lẹ́rú ayé ṣe yọmọjà sọ̀lá bá wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́. Mọ́jà sọ́lá máa ń bá sẹ̀rẹ̀ lọ ẹni bá ní òkú olúwa rẹ̀ lákùn ajásekú tó ń tó gbòòrò láyé. Èèyàn tó ní ọmọdé ṣe bóun lọ nídé bá ń lé. Àyùn lọ àyùn wọ̀ lọ́wọ́ yẹnu àtẹ̀pẹ́lẹsẹ̀ tẹ̀nà. Àdínkù nìyó ìran bàbá ìwọ̀n kì í pa kún wọn kì í jẹ́ kún ìran bàbá ìwọ̀n fi kún bọ̀ rí. Bí bàbá yín bá wá ṣèṣì pa kún kọ́ bàbá yín máa fi tọ́ rẹ ni. Bàbá yín wá sí odò ọ̀yà wọ́n fi tọrọ mọ́lódì ibẹ̀ nílé bàbá tó bí ọlọ́mọ Àdìsá ìwọ ni mo ń gé sí lọ. Ìwọ lọmọ orí ni mo wẹ̀ bẹ́ẹ̀ ni wọ́n wọ́ sẹ́ o. Ẹsẹ̀ ni mo wẹ̀ nílé bàbá yẹn ò máyà sọ́lá èmi ò wé jìnrìn. Nílé bàbá rẹ̀ máyà sọ́lá ìwọ lọmọ bá kọ́ bá darí dé o. Ẹ mọ́dẹ̀jà o máa mọ olúwa ní ẹ ti dé. Ṣebí gbàngbọ̀ lámọ́ mú ni mo ṣàlàyé nílé bàbá tó bí ọlọ́mọ. Àjẹnímú ní gbogbo òde ìwọ lọmọ olúwa ní òrólú. Ọmọ àjàtẹ́sùn Adéwálé ní ọmọ oṣù tó lé gẹ́gẹ́ lẹ́nu òyà bí ọmọ lẹ oko láre ìlú ẹ̀sà nílé bàbá tó bí ọlọ́mọ. Ìwọ lọmọ gbàngbà kú o. Gbàngbà òkú ṣe bí ọjọ́ mìíràn sí nílé bàbá tó bí ọlọ́mọ máa dé orí òdi. Èèyàn tó bú bàbá yín lẹ́jẹ̀ òkùnkùn pààrọ̀ ọmọ sọ́lá. A ní tó bí bàbá yín lọ́sọ̀ ó ní ohun torí kó tó fún bàbá yín lórúkọ. Ṣé fẹ́ jẹ̀yàn nira bàbá rẹ̀ fi mú kan dájí? Àǹgbárí ọmọ ọlọ́mọ ni bàbá yín fi mẹ́mu nílé ìmọ̀jà sọ́lá nílé aládé ikú máa gbọ́ná. Àkànbí mọ̀ rohun tó jọ mí lọ́jọ́ nílé bàbá mọ̀jà sọ́lá. Ṣé bí eegun àbùké ní bàbá yín fi tẹ̀gbá zòrò nílé bàbá tó bí ọlọ́mọ. Mọ̀jà sọ́lá ń ṣe bí wọn lọ́mọ sọ méje. Ọ̀sán àkọ́kọ́ ṣe fóun lọ fi jíjà gun. Ajímọ̀gbọ̀fà lẹ́yìn ní ìkejì. Ìran bàbá rẹ̀ tó bá ń gbọ̀fà lẹ́yìn òjò nírú wọn ni. Lọ́sọ̀mọ́dígbàbọ̀ lọ́wọ́ òmòjò. Ọ̀tá fàgbà yìí àríwọ̀n mọ̀sá abáwọn rò mọ́jẹ̀bi tó bá bá nílé tó bá bá lójú ogun lẹ́rú ayé ṣe yọmọjà sọ̀lá bá wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́. Mọ́jà sọ́lá máa ń bá sẹ̀rẹ̀ lọ ẹni bá ní òkú olúwa rẹ̀ lákùn ajásekú tó ń tó gbòòrò láyé. Èèyàn tó ní ọmọdé ṣe mòun lọ nídé bá ń lé. Àyùn lọ àyùn wọ̀ lọ́wọ́ yẹnu àtẹ̀pẹ́lẹsẹ̀ tẹ̀nà.
Yorùbá nation no going back. Yorùbá nation no going back.
Ọlọ́run tí n bá fi kún, tí n bá yọkù, tí n bá fi parọ́, ó kèmí àtẹ.
Allahu akbar.
Ìgbà tí mo ń jagun lọ́yìn Mọ̀dákẹ́kẹ́ tógun gbóná.
Ṣé ọ̀rọ̀ tó lè lọ níta gbangba ni?
Dáadáa.
Tọ́. Torí ẹ̀yìn tí ń wò yín lọ́wọ́ báyìí wọ́n lé ní 1,000 yẹn o.
Gbóná. Mo ń jagun lọ́yìn Mọ̀dákẹ́kẹ́ tí ogun gbóná. Kí ni mo lọ fún àbá? Tí ogun gbóná. Wọ́n ń pè mí kan ní Akarabata ní Mọ̀dákẹ́kẹ́, àwọn ọmọ Mọ̀dákẹ́kẹ́ tí wọ́n program ó pè confam. Wọ́n ń pè mí kan ní AP. Wèrè kan wá dúró ń bẹ̀, orúgbá lórí. Àwọn Mọ̀dákẹ́kẹ́ wá sọ pé ó ń gbé ẹbọ bọ̀ nígboro Mọ̀dákẹ́kẹ́, ó wá fèsì Mọ̀dákẹ́kẹ́, ó ń rìn bọ̀. Ẹnìkan bá sọ pé bọ̀bọ̀ tí wọ́n fi ẹbọ yẹn rán ló ń gbẹ́bọ yẹn bọ̀ yẹn. Gbogbo Mọ̀dákẹ́kẹ́ bá rẹ̀ sí yin ìbọn sí. Pápá pàdàdàdà pópó pápá. Wọn náà lọ gbé Sunday Igboho wá. Ní wọ́n bá gbé mi dé ọ̀kadà mọ́mọ́gùn, má gbé ọ̀kadà mi dé gíìmù. Tí ń bọ́lẹ̀ lórí ọ̀kadà jìgà. Tí mo ń nẹbọn sí tàtà tàtà ọba.
Allahu akbar.
Mọ̀nà eléyìí dira, ó dira pé mo tún gbé súnmọ́ kàkà kàkà kọba.
Mo tún ní àyè pé ah, ń bọ̀ yà wọ́n ní àti gbé súnmọ́ close range, close range láwà tátátátá. Mo ní ẹ má yìnbọn sí Mọ́síkò, gbogbo ẹ̀yẹn dúró, ẹ dáwọ̀ bọ́ dúró, ẹ jẹ́ lọ mú láàyè. Gbogbo oògùn tó bá rí kó ní lónìí.
Tó tó Ọlọ́run o.
Bá bẹ̀rẹ̀ sí pé gbólóhùn, bá mọ́fọ̀ bọ́nu, bàtà àwọn ìyá mi ń bọ̀, àwọn onílà bẹ̀rẹ̀ sí pé fá ọ̀dọ̀ yẹn àbá àmọ́ wà mo ní fá oríṣiríṣi lẹ́nu.
Ẹ má pè lónìí, ẹ má pè lónìí.
Bá bẹ̀rẹ̀ sí pé fá márùn lọ. Bí mo ṣe ń rìn lọ yẹn, àwọn ọmọ fẹ́ yìnbọn sí mi náà tátátá. Mo fẹ́ pàdé bọ̀bọ̀ yẹn. Nígbà tí ń pàdé àṣewèrè.
Inna lillah.
Tí n bù sọ ní yìnyín mo ní à wèrè rere.
Ẹni tẹ́ gbogbo olú gbogbo yín ti yìnbọn sí látà.
Bá ya gómìnà bá mi bá mo dọ́dọ̀ àwọn
Allahu akbar.
Wèrè gidi, wèrè ń bẹ mọ̀lẹ́kẹ́ dọ̀la, wèrè gidi.
Allahu akbar.
Ọ̀rọ̀ wa bá mi pé sọ gbogbo ogun tá a dé mọ́ra yìí, àsọlọ́ ń pòwe fún wa ní.
Ẹ̀gbọ́n tó lọ́n wí ni Ọlọ́run ní kul lan yusibana illa ma kataba Allahu lana huwa maulana.
Ó wù ú mo gbádùn àbá yìí.
Wa ala Allah falyatawakkal.
At your doorstep. Ilé olóyè Sunday Igboho àfi tí wọ́n bàjẹ́ ní
Wọ́n lè wà láàrin Nàìjíríà, wọ́n wà láàrin Nàìjíríà, wọ́n ń pera wọn ní èèyàn, wọ́n ń pe ara wọn ní èèyàn. Ẹ wo bó ṣe bà gbogbo inú ilé jẹ́. Ẹ wòran, ṣẹ́ẹ̀rí ṣẹ́ẹ̀rí àwọn tó níran, àwọn tí wọn ò rówó rí, wọ́n rán wọn níṣẹ́ ẹrú, wọn ò lè fi ti ọmọ jẹ. Ẹ wò, wọ́n kó owó, wọ́n kó.
Kul lan yusibana illa ma kataba Allahu lana huwa maulana. Ọlọ́run ní ìkẹ́kàn ò lè ṣẹlẹ̀ sẹ́dá àfi tọ́lọ̀ ń bá kọ́.
Wàláì, mo tí mo ń bẹ tí mo ń lọ yẹn o, wèrè yẹn, ìbọn ọba.
Ìbọn ọba.
Àwa lọ, mo wá mú láàyè dé. Ìgbà tí mo wá mú, gbogbo àwa rí i pé wèrè ni. Ẹ̀rọ Ọlọ́run bà mí.
Allah.
Mo wá délé, mo wá jókòó pé ah, ọlọ́mọ tóbi lọ́ba o.
Ọba tó bù háyà.
Gbogbo gbàdí mi, gbogbo olóńdè mi tí mo dè mọ́ra yìí, so Ọlọ́run ló ń dáàbò bò mí sá.
Àṣẹ kò nítumọ̀.
Àṣẹ ò nítumọ̀ kankan wájú Ọlọ́run.
Ẹ Allah.
Ọlọ́run wá pòwe fún wa.
Ah, kò nítumọ̀.
Kò nítumọ̀ kankan, àṣọ Ọlọ́run pòwe fún wa ni.
Àìgbà sílámù yín lálẹ́ ìlísẹ̀ kàfẹ́ ṣe tó wù í fúngbà díẹ̀ náà ni kò nítumọ̀. Ọlọ́run ní dáàbò bò yín. Ẹni sùúrù náà, ẹni sùúrù náà. Kò ní mo ní àṣẹ kò nítumọ̀.
Ẹ kò nítumọ̀. Wá sọ fún yàrá mi lọ́wọ́ pé nǹkan bá báyìí lọ ṣẹlẹ̀ o.
Allahu akbar.
Mo fi yìnbọn kankan mọ́ àbí èso yìí gbogbo ẹ mọ́ tí mo yìnbọn mọ́ jẹ́.
Ọ̀rọ̀ ńlá lọ̀rọ̀ tẹ́ sọ yìí o.
Mo kàn parí parí padà lọ nítorí orí mi òtútù mú mi, ara mi wú pé ah ah.
Wèrè lọ́lọ́run dáàbò bò báyìí.
Wèrè gbogbo ara ẹ̀ látúkò sí òka kékeré báyìí lára ẹ̀.
Ọlọ́run ṣe wá sí ìjọ yẹn.
Máa wò pé àsọlọ́run sọ fún wa pé ẹ̀yin bíbù yìí, èmi mọ̀ ń dáàbò bò yé o, èmi Ọlọ́run ni mò ń dáàbò bò yé o. Gbogbo ohun tẹ́ ẹ sọ mọ́ra yìí kò ní sọmọ́ o. Àwọn tó bàbá kan bá ànìmọ̀dẹ́kẹ́, wọ́n ń pè ní wẹ́rẹ́ nìkẹ́, ó lóògùn bí wèrè. Nígbà tí mo ń gbé ọmọ ara face to face. Ẹ wọ Ọlọ́run, àwa yìnbọn sí wèrè tì wèrè, ìbọn ọ̀dẹ̀ràn.
Allahu akbar. Ọlọ́run ló wí dẹ̀ pé bóun ọba ṣe tán láti fi nǹkan burú kan yàn.
Sí nǹkan kan tí ó ṣèyàn.
Illa ma kataballahu lana. Ọlọ́run ní nǹkan kan ò lè ṣẹlẹ̀ sí ìdàfẹ́ tó ń bá kọ mẹ́dà. Gbogbo báwa náà ti ń bá.
Bẹ́ẹ̀ náà ṣe wá jẹ́ lénìí, gbogbo tí mo jẹ́ yìí, ó nídìí kéèyàn bẹ̀rù Ọlọ́run.
Allahu akbar.
Ọlọ́run ló ṣe mí bẹ́ẹ̀ o. Bàbá mi lóògùn bíi sẹ̀pẹ́ndẹ́ nìkan kan ọmọdé jáde láyé.
Ẹ sì ní tọrọ jẹ gbẹ̀yìn.
Àmì Ọlọ́run bàbá.
Ẹ bá wa sí amínà fún wọn. Ẹ ní tọrọ jẹ ẹ ní tọrọ jẹ gbẹ̀yìn.
Bàbá mi, ó ní oògùn Ẹnìkan kan tó fi jáde láyé.
Ọlọ́run rẹ̀ wájú Ọlọ́run. Èyí tó wá jóore jù tọ́lọ́ máa fi jíkì ẹ̀dá, Ọlọ́run bá wa fi jíkì yín. Àtàwa náà.
Ìgbàgbọ́ mi sọ́lọ́run ni pé ẹni tí bàbá sọ pé ó ní adìyẹ tí ó kọ àṣà ò ní gbé lóró mọ́. Àwọn kan ń bẹ tá a ti kọ pé kì í ṣe Nàìjíríà bí láti mọ̀ wọ́n, ìlú èbó lẹ́ ti mọ́ra o.
Àdúrà.
Bẹ́ẹ̀ bá lọ ìlú èbó lọ mọ̀ wọ́n, àjẹ́ kankan ò ní pa yín. Bí wọ́n ń sàgùn kò lè ra yín. Ẹ ti understand?
No.
So Ọlọ́run ọba nìkan lọ́ba aláàbò.
A ṣe prayer kọjá, a ṣe prayer kọjá, àbọ̀ ẹ bá kàn lọ́rọ̀ mi tẹ̀fẹ́ sọ lóyá. Ok sir. Ó dáa, ẹ ṣé o, ẹ ṣé gan sir, ẹ ṣé gan, adúpẹ́ sir. Yes sir, ó dàbọ̀, yes sir.
At your doorstep. Ilé olóyè Sunday Igboho àfi tí wọ́n bàjẹ́ ní.
Wọ́n lè wà láàrin Nàìjíríà, wọ́n wà láàrin Nàìjíríà, wọ́n ń pera wọn ní èèyàn, wọ́n ń pe ara wọn ní èèyàn. Ẹ wo bó ṣe bà gbogbo inú ilé jẹ́. Ẹ wòran, ṣẹ́ẹ̀rí ṣẹ́ẹ̀rí àwọn tó hàn níran, àwọn tí wọn ò rówó rí, wọ́n rán wọn níṣẹ́ ẹrú, wọn ò lè fi ti ọmọ jẹ. Ẹ wò, wọ́n kó owó, wọ́n kó.
Oòduà Foundation.
It's the Nest Production.
Oòduà ni mí. Àdúrà ọmọ Ọlọ́run jẹ́jẹ́. Ọlọ́ba jí máa sùn.
Dolex Hondo Mix.
Bàbá sọ̀kù sọjà, ó máa bára lé, ó máa bára lé. Ẹ̀yin tẹ́ wà lájò kẹta rí wálé. Àjò máa kí n ṣe lé. Some dey hustle, some dey borrow, sí àjíbó lè dé. Yeah, some dey hustle, some dey yarn cause money no dey, money no dey. Ẹyẹ máa tàn wá, ẹyẹ máa gà wá, ẹyẹ máa tàn wá, àti gbọ́, ẹyẹ máa gà wá, ẹyẹ máa tàn wá, ẹyẹ máa gà wá, ẹyẹ máa tàn wá, àti gbọ́, ẹyẹ máa gà wá. We need the freedom, freedom. We need the freedom, freedom. Yeah. We need the freedom, freedom. We need the freedom, freedom. Oh nah. Person wey go school still dey find work. Àwọn tán ṣiṣẹ́ wọn máa rí wọn. Yeah, ohun tá fẹ́ la béèrè. Káwọn tán ṣiṣẹ́ kan lè máa jèrè. Tarúgbó tómi dán tọmọdé là ń pè. No, àjò lè dàbí Odùduwà nation. Ẹ jẹ́ ká jí gìrì o. Yeye, ẹ yé máa tàn wá. Ẹ yé máa gà wá. Ẹ yé máa tàn wá. Àti gbọ́, ẹ yé máa gà wá. Ẹ yé máa tàn wá. Ẹ yé máa gà wá. Ẹ yé máa tàn wá. Àti gbọ́, ẹ yé máa gà wá. We need the freedom, freedom. We need the freedom, freedom. Yeah. We need the freedom, freedom. We need the freedom, freedom. Oh nah. Mo mọ Sunday Adéyẹmọ Ìgbòho ṣá, ẹnì kan lọ bá kọ ló ṣá, iná jó ògiri òòṣà. Oh no.
Dolex Hondo Mix.
Bàbá wa, kábíyèsí o, a kí yín o. Ẹ dákun, orúkọ yín kí gbogbo ayé ó mọ̀ nínú ìlú yìí bẹ́ẹ̀ ṣe jẹ́.
Orúkọ mi ní His Royal Highness Ọba Titus Suberu Ajibola, ọ̀kan nínú àwọn ọba ní Kwara State. Nípa ọ̀rọ̀ Sunday Igboho, a fẹ́ kí ọba Benin ó bá wa dá a sílẹ̀, kó má gbé fún Buhari. Èèyàn dáadáa ni. Ohun tó ń ṣe yìí, ó ti tó bí ọdún 3 tó ti fi lọ gbogbo àwa lọ́balọ́ba, kò sẹ́ni tó lòdì sí i. Kódà àwọn gómìnà gan ò lòdì sí i, tó o fẹ́ gbà wálẹ̀ ni. Nítorí náà, ẹ bá wa dá a sílẹ̀, kí ẹ má gbé fún Buhari o, nítorí pé wọ́n ó jẹ níyà ni, a sì fẹ́ kàn jẹ níyà. Ọmọ wa ni. Ẹ dákun, a bẹ̀ yín lórúkọ Ọlọ́run alààyè, ẹ bá wa dá Sunday Igboho sílẹ̀ o. Ọmọ dáadáa ni, a fẹ́ kó jìyà. Ìyà ń jẹ wá, àwa yóò bá ìyà ń jẹ wá púpọ̀. Nítorí náà, a fẹ́ kẹ́ ẹ dá sílẹ̀ o, a fẹ́ kàn fìyà jẹ, torí pé ó fẹ́ gbà wá kúrò lẹ́yìn abẹ́ ẹrú ni a ti ń ṣẹrú àwọn tòkè tipẹ́, tó ó sì fẹ́ gbà wá lẹ̀ ni. Nítorí náà, a bẹ̀ yín lórúkọ Ọlọ́run, ẹ bá wa dá a sílẹ̀. Ọlọ́run yóò sì dá a sílẹ̀, yóò kò ní jẹ́ kó jìyà, a fẹ́ kó jìyà o.
Àmín o.
Nítorí náà, a bẹ̀ yín lórúkọ Ọlọ́run.
President.
A fi ẹ má ṣe ẹ má fún ẹ má gbé fún president wa o, nítorí pé bá bá gbé fún, ìyà náà fi jẹ́, a sì fẹ́ kó jìyà. Torí náà, a fi orúkọ Ọlọ́run alààyè bẹ̀ yín, Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ o. Sunday Igboho ọmọ dáadáa ni, ó ń tú wa, ó fẹ́ tú wa lẹ̀ lábẹ́ ìsìnrú àwọn tòkè ní. Nítorí náà, ẹ dákun, ẹ bá wa dá a sílẹ̀.
Kábíyèsí o, Kábíyèsí o. Àwọn president Republic of Benin ni wọ́n béèrè yìí pé ǹjẹ́ Sunday Ìgbòho ṣé ọmọ dáadáa ni nílẹ̀ wa níbí yìí àbí kì í sọmọ dáadáa?
Sunday Igboho ọmọ dáadáa ni, kì í sọmọ burúkú rárá, torí gbogbo àwọn ọlọ́mọlọ́ba tá a wà nílẹ̀ Yorùbá yìí, gbogbo wa ní sí àpọ́nlé. Àwa fi ọlá Ọlọ́wà fi bẹ̀yìn Republic of Benin president, ẹ dákun, ẹ má fìyà jẹ, ẹ bá wa tú sílẹ̀, torí kì í ṣe àrífín sẹ́nì kankan. Gbogbo wa ló sì láti ti mọ̀ àwọn gómìnà gan-an, gbogbo wọn ni wọ́n mọ̀ nípa gbogbo tí ń ṣe káàkiri. Kì í sì ṣe ìwọ́de jàǹdùkú sábà wípé bóyá gbogbo ibi tí ń ṣèwọ́de ní pààyàn ń ṣe ìyẹn, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Bí àwọn ọmọ Yorùbá bá ti kúrò ní oko ẹrú iná ní ìjà fún un, tó sì jẹ́ kí gbogbo akágbárùkù tì í ni ká mọ̀ bí ó ṣe kó wa yọ lọ́wọ́ ohun tí ń ṣe. Ọlọ́run bá dáa kó wa dúró tì, Ọlọ́run bá kó wa dúró tì fún fìyà jẹ. Sunday Igboho kì í ṣe ọmọ jákujàku, ọmọ dáadáa ni. So ẹ bá wa tú sílẹ̀, ẹ bá wa tú sílẹ̀, ẹ má fìyà jẹ. Àbẹ̀yìn ẹ̀yin president ní Benin Republic, president ní láti àdúrà yìí fún láti bá wa tú sílẹ̀, ẹ má bá fìyà jẹ Sunday Igboho, ọmọ dáadáa ni. So Ọlọ́run bá láàánú kó bá wa ṣàánú rẹ̀, ẹnu bá wa ṣàánú rẹ̀. Gbogbo ilẹ̀ Yorùbá, àwa ọmọ ẹni Kwara gan, ọmọ dáadáa ní lọ́dọ̀ tiwa, àkóyè rẹ̀ kéré. Ẹ dákun, bá wa dúró, ẹ bá wa ṣe àánú rẹ̀, ẹ bá tú sílẹ̀, ẹ má fìyà jẹ o. Ọlọ́run bá yóò dúró tí ẹ̀yin náà. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
Mo ń gbọ́. Oh,
Kí ló dé tó fi rí bẹ́ẹ̀? Gbogbo agbára tí ń bẹ Nàìjíríà pátápátá.
Àwọn èèyàn náà ṣe lánàá káàkiri káàkiri.
Chief of staff Kọ́lọ́n fọ̀rùn kẹ torí pé àwa náà ò fẹ́ kókú ọwọ́ akúnsìn. Wọ́n fẹ́ kó ẹni tó kàn tó yẹ kó bọ́ síbẹ̀ ọjọ́ ọmọ Yorùbá. Wọ́n ní kí wọ́n lọ rìtáyà gbogbo wọn, kí wọ́n tó lè gbé Fúlàní síbẹ̀. Kí wọ́n kó rí bẹ́ẹ̀. Kí la wá ń bára wa ṣe? Ajá eré kí la ajá ń bẹ́kùn ṣe? Ajá ò ní dógún ẹkùn láéláé, ó ṣe ìwọ̀ṣà. Enough is enough. This is our time to fight for our rights. Bàbá Awólọ́wọ̀ ní pé tó bá yá àwọn ọmọ tẹ̀ tọ́, ó ní wọ́n máa béèrè ẹ̀tọ́ wọn lọ́wọ́ yìí. Àsìkò ló tó yìí, torí pé táwọn ọba para wa ká ṣera wa lọ́kàn ká gba ẹ̀tọ́ yẹn sìn, a lè gbà mọ́. Àwa tọ́lọ̀ ń fún ní egun tá a léwu lọ́wọ́ yìí, àwa ni ká jà fún kí gbogbo àṣẹra wa lọ́kàn, ká fi ìjà lẹ̀, ká fọ̀tẹ̀ lẹ̀, ká gba ẹ̀tọ́ wọn lọ́wọ́ wọn. Ojú òní ti gbogbo yín.
Owó àbádáwì. Àwọn èèyàn ti wà ń bẹ̀, everybody ti wà ń bẹ̀. Okay. A ní mo wà ń bẹ̀. Ah, sẹ́mi tí mo ṣèyàn tí mo rán lọ bò síbẹ̀ ni tí mo ti gbé wọn live lénìí. Èmi gan ti gbé èèyàn live, mo ti gbé wọn ní live. Wọ́n ti wà ń bẹ̀ máa àwọn èèyàn ti wà ń bẹ̀.
Lónìí ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 6 oṣù kejì ọdún 2021, orúkọ tèmi ní Àrẹ̀mú Dàda.
Tí mo ti already gbé wọn tán ti ṣe tí mo ti ṣe interview fún wọn láàárọ̀ Fẹ́mi èmi gan wà live
Tẹ́tí rẹ bẹ̀lẹ̀ jẹ́ kó o gbọ́ mi o. Àwọn aṣiwèrè ènìyàn kan pé ẹkùn mólúọdẹ Yorùbá ìgbẹ́tú odò òdì, ẹkùn òmólúọdẹ Yorùbá o. Bí wọ́n kàn bá sì ń rẹ́ni àṣàṣàmọ̀sí tó ń pé kàátán nídìí Sunday Igboho bí ẹ mo kí ọkú àìmọ̀kan, torí pé àwọn bàbá wa ní ikú ogun nípa kíkanjú, ikú odò ní pòmùwẹ̀, tó já sí pé bọ́mọ Adéyẹmọ nígbòho ọmọ rẹ bá ṣe bẹ́ẹ̀ tó wọlé sùn lónìí, sàdánkátà ọkùnrin ni, akíkanjú ni, akọni ilẹ̀ Yorùbá pọ́nbélé ni olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà.
Orí live orí live mo orí live mo wà. Ẹ má jà sọ fún ọ.
Má wàá jẹ́ orú ọ lójú ìwà àríjẹ nídìí ìbàjẹ́.
Hello bàbá.
Bó o bá tiẹ̀ gbédè tó gbẹ́yọ̀ ṣó o tún gbánàgó ni àbójú òsọnà fún ọ pé àròkọ ikú àròkọ ogun ni wọ́n ń pa fún Yorùbá wọn.
Ok, ti wà bẹ́ẹ̀. Sá.
Wàyí o, ìkórìtà tá a wá dé dúró yìí, kí gbogbo alágbára ilẹ̀ Yorùbá ó lọ túnra mú ni o, kí gbogbo ọlọ́gbọ́n olóye ilẹ̀ yìí ó má sàsùnpìyè, torí pé àìmúra alẹ̀ dogun lójú ogun ó wọlé tọ̀ Yorùbá o.
Àwọn náà ti wọlé, àwọn
Àìmúra alẹ̀ dèjà ló jẹ́ wọn gbéná wojú ẹkùn Ìgbòho láàjìn. Bẹ́ẹ̀ ojoojúmọ́ làwọn ará òkè ọ̀hún dì hámọ́ra ogun o.
Sáwọn náà ti wọlé.
Jẹ́ ìrántí ọkùnrin kan tí wọ́n ń pè ní Saro Wíwá? Ikú rẹ̀ ò sẹ̀yìn àwọn ará bí o. MKO Abiola ńkọ́? Àwọn àtìláwí náà ni.
Ẹ ti pọ̀sì.
Lónìí Nnamdi Kanu ń bẹ láhàámọ́, Sunday Ìgbòho dẹni tí wọ́n ń wá kiri.
Fídíò yìí ti pọ̀sì.
Áwù òrìṣà bò lè gbèmí ni fi mílẹ̀ bó ṣe bá mi.
Ẹ ṣáà ní jẹ́ ká wọnú
Àbí nǹkan míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni kàkà kíkìnì ó sakápò ẹkùn kó ní kálukú ọ̀sọ̀dẹ tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ mọ̀nàkàyè. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, dandan ni kí Yorùbá ó jàjàbọ́ o, dandan ni kọ́mọ Odùduwà ó jàjà ṣẹ́gun. Ẹ wá jẹ́ àfúnra o, ẹ má jẹ́ àgbọ́kànlé àwọn jẹgúdújẹrá àgbà òjẹ̀lú onífun gígùn bíi ejò tó jẹ́ pé bámúbámú ni mo yó lórin tiwọn, àtàwọn akíndanidání àgbà àyẹ́ ẹlẹ́nu sípòtì tó jẹ́ pé kò sírú ọ̀rọ̀ aṣiwèrè tí kì í tẹnu wọn jáde. Ọmọ Yorùbá o, ọmọ Odùduwà, èdè ò gbọ́dọ̀ mọ́jà o. Ẹ jẹ́ á gbọ́ra wáyé, ẹ jẹ́ á ṣàpérò, káyé fẹnu sọ̀rọ̀ òdì sí gbogbo orí adé tí ń bẹ ńlẹ̀ yìí, torí wípé ohun tó burú gbáà ni o. Orí adé náà ò sì gbúdọ̀ tà wá lọ́pọ̀, torí pé igbákejì òrìṣà òkè ni wọ́n ṣe. Bàbá wa rórí adé tó gbàbọ̀dè, ẹ mọ́ bẹ̀sùn bẹ́gbá orin bàbá wo Ògúndé ni ẹ jẹ́ á yálò tí bàbá pé yóò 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 yóò, Yorùbá ronú o.
Èrò yapa. Ẹjọ́ rẹ ni yóò já sí lẹ́ni lágbára Ọlọ́run, ire ló máa já síṣẹ́ lágbára ọba tó sílẹ̀kọ́ jò ní, ire ló máa já sí.
Àwọn alẹ́ fìyà rẹ̀ jẹ, kí ló dé tó fi rí bẹ́ẹ̀? Gbogbo agbára tí ń bẹ Nàìjíríà pátápátá.
Jamiu Gbòókè.
Chief of Army Staff.
Ẹ ǹlẹ́ o, ṣé wàá pa bó ní nǹkan ọlọ́sàánú wa, ire ni ó já sí lágbára ọba tó sílẹ̀ kọjú òní, ire ni ó já sí, yóò fi pọ̀ wá.
torí pé àwa náà Wọ́n ní kí wọ́n lọ retire
Ara àánú gbà lágbára Ọlọ́run, àánú la máa rí gbà lónìí, a máa ráàánú gbà. Ọdún òní yẹ̀yẹ́ wa, ọdún òní sọ pé ó tán di wọn. Gbogbo ẹni tó ń retí ọjọ́ ibi, tó ń retí kan fi wá sílẹ̀, Ọlọ́run ò ní jẹ́ kó ṣẹlẹ̀. Mo nílé ní àánú náà máa rí gbà, bó ṣe wọlé lọ yẹn, àánú náà máa bá jáde pẹ̀lú ọba agbára tó sílẹ̀ kọjú òní. Gbogbo tó bá ṣe papọ̀, Ọlọ́run máa ká kúrò ńbẹ̀. Ara àánú gbà. Ọba tó yọ Daniel kúrò nínú ihò kìnìún, ọba tó fi àánú sí ọba Dárúsì lójú, tó fi àánú wo Daniel, ó máa fi àánú sí àwọn ìjọba yẹn àtàwọn tó wà níbẹ̀ lójú. Ìgbòho ọmọ Adéyẹmọ òòṣà, ó máa ráàánú gbà níbẹ̀ yẹn lénìí lágbára ẹ̀jẹ̀ Jésù. Ó máa ráàánú gbà níbẹ̀ yẹn lénìí. Àánú ni, àánú ni, àánú lórí gbà. Àwọn ọmọ Hébérù mẹ́ta náà ráàánú gbà bẹ́ẹ̀ nítorí pé ó fi àánú wọn sí ọba Nebukadnessari lójú. Ọlọ́run wá fi àánú ọmọ Adéyẹmọ Àdìsá, á wá fi sí àwọn yẹn lójú, á wá ráàánú gbà lójú wọn lénìí. Gbogbo ẹjọ́ tó ń ṣe mẹ́ẹ̀, ó máa ráàánú gbà, àṣẹ dẹ̀ máa gùn. Á wọlé àwọn ìkúnlẹ̀ àbíyamọ àti gbogbo orí tó gbà sílẹ̀ àtàwọn tó ṣàánú fún, bẹ́ẹ̀ ni á wá jẹ́ kó ráàánú gbà. Ó máa ráàánú gbà o. Bẹ́ẹ̀ ni Adéníyì Adéyẹmọ, bẹ́ẹ̀ ni ó máa ráàánú gbà lénìí. Àánú ló dẹ̀ máa já sí. Mo ní ní òpin ọjọ́ òní, ayọ̀ ní ìdùnnú ló máa bọ́ sí. Bẹ́ẹ̀ ló ṣe máa rí. Ẹ̀sìn alo, mo wà pẹ̀lú yín, mo wà pẹ̀lú yín. Ẹ mo ti sọ fún yín náà. Yes, ẹ mo ti rí bàbá ẹ Charlie, ó yá, máa gbàdúrà. Mo rí pé ẹ ti míìsì wọn, ojú yín ti ṣe tótóró, ojú yín ti ṣe tótóró. Àdúrà ni o, àdúrà ni o, kọ́lọ́run kó jọ kó jẹ́ kán ráàánú. A máa ráàánú gba iná wọ̀rí ó kì í ṣe pé kó jẹ́ àti ẹ̀ máa rí gbà ní, kì í ṣe kó jẹ́, ó máa ṣẹlẹ̀ ni. Ẹ̀yin abiyamọ ayé, ẹ bá wa dìde àdúrà. Ẹ mo wà pẹ̀lú yín, ẹ má wọrí, ẹ má wọrí, mi gbé sí speaker. Mo òkè ẹ, òótọ́ ni, èrò pọ̀. Àwọn fi hàn mí sìn, wọ́n fi hàn mí orí fídíò kan, mo ti pè é sìn, èrò yẹn ti pọ̀ jù. Irọ́ ni jàre. Wọ́n àwọn ẹ pọ̀ pọ̀ pọ̀. Bàbá tí mo sọ fún yẹn ti wà níbẹ̀, tó bá fẹ́ rí wọn, àwọn náà wà níbẹ̀, bá pè wọ́n wà níbẹ̀. Wọ́n wọ bí blue báyìí, wọ́n wọ bí blue báyìí, ó yẹ kí wọ́n lo mask white. Tẹ́ bá ti pe nọ́mbà yẹn, WhatsApp.
I want to speak to you. I want to speak to you people, please. I'm also a Nigerian. I live in Vienna. I seek asylum here in Vienna, and I'm living here for over so many years. And you people are representing a terrorist organization, a terrorist government. You Nigerian youth should be very ashamed of yourselves. Every one of you here should be very, very ashamed of yourself. I will speak to you.
This can't happen in another European country that their youth are representing a government. Stay quiet, stay quiet, stay quiet. A football team should know that we are not we are suffering, the youth of Nigeria. Over 10 million Nigerian youth are abroad doing nothing. And you people who are supposed to know the truth are representing a terrorist organization called Buhari, kidnapping his citizens, killing youth.
Hey, listen.
Excuse me, stay quiet, Mr. Man. I'm speaking, I'm not causing any problem.
Yes, but
Do you understand? Yeah, I am speaking to these youth who have refused to recognize. No, I will. If you touch me, I will call the police on you. If you touch me, I will call the police on you. This is not Nigeria. This is not Nigeria. Anyone who touch me will get the police. This is Vienna, Austria. This is not a third world country. This is not a third world country. You motherfuckers, you are representing a government which are killing their people. You cannot be ashamed of yourself. Don't push me. When you touch me, it's strict here. You asshole. Don't touch me. Go away. This is a democratic nation. This is not a third world. I'm living in Vienna. I pay my tax. I live here. So I'm calling on you, you idiots. Go back home. Don't represent. Be ashamed of yourself. Look at you. Look at you. Look at how you are. You represent a government which is calling. You are from Switzerland. I saw you a few days ago. You are a new citizen. I don't think this is how it's done in Switzerland. You are representing a terrorist. You should be ashamed of yourself. Lekki youth were killed. Over 200 youths were killed in Lekki Peninsula, and you are representing a terrorist organization, calling yourself Eagles players. You should be ashamed of yourself, every one of you. I'm making this video. You touch me, you are in pain. Don't touch my legs. If you touch me, I'll put a mark. I want them to see my face. Look at you, look at you. I know you are Hausa Fulani. I know you're Fulani. Ka ci dan duri, ka ci dan duri uwaki. Ka gane ko? Ka ci dan duri uwaki. Zan giya maka. Ku terrorist a can north, Arewa. You don't understand what the suffering you Nigerians are going through. And you are representing a terrorist organization. You should be the ones. You should be the ones to be afraid. You should be the ones to fight for your youth. You should be the ones to fight for every one of you who is laughing. Touch me when in ka zan ci ubanka yanzu. Zan ci ubanka yanzu. Da Allah.
I'm telling you,
You're idiot. Every one of you should be ashamed. I'm not hiding here. Look at you. You have no reason. Every one of you should be ashamed of yourself. I will video myself. I'm not afraid. Every one of you, I played. I played for Julius Berger. The corruption in Nigeria drove me here. I'm a footballer also. I played for Nigerian Julius Berger. The corruption in the country brought me here. And I'm here suffering. You too should stand for your youth. Are conniving with a terrorist organization to represent the government which is killing your people. You lived in Switzerland all your life. Is that how I lived 1 year in Switzerland? I know how it is. And you are representing a dirty country which have no future, criminals. You should be ashamed of yourself, every one of you. I will post it. You will see this video. Look at Super Eagles. You call your name Super Eagles or the Falcon. You should be ashamed of yourself, every one of you. You live, you live. I have a good life. I have a good life. Ask me. Ask me if you're sincere. To change the system, this what I'm doing is what I'm doing to change the system. Yeah. I'm doing it to shame you people who don't know what is it to be a citizen, who don't know what is it to fight for a country. You are living in a country where the president is a kidnapper, kidnapping and killing its citizens. You are empty. You are empty in your head. If you are not empty, you will stand by me. I will put this thing is going to the, you will see it. Don't touch me. Don't touch me. Yeah, police will wait for me. I don't disturb you. I am free to protest. Police will wait for me. It's not my husband. No, I don't attack. I didn't touch anybody. I have a video.
Yes.
I never touch anybody.
Not allowed.
No, it's allowed. It's allowed.
You are fool.
It's allowed. You're a criminal idiot. Ka ci dan duri uwarka dan Fulani.
Anything tó bá ti ṣe, anything tó bá ti ṣe, ẹ̀yin ẹ ṣe tí yín
Sai mu kashe Allah You idiot. You should be ashamed of yourself. If you have conscience, you stand by the truth.
Àlàyé bẹ̀ sí máa ṣe. So ẹ̀yin náà tẹ́ báwọn ṣe ní tiwọn, ẹ̀yin náà ṣe tí lóde.
The problem is The problem is, ich bin von Nigeria. Warte, warte bitte. Warte bitte. Ich habe mir gefragt, nicht so. You should be ashamed of yourself to lie.
Ganz einfach.
Ich bin gewutet, wirklich. Ich bin wütend. Ich gehe nicht
Folgendes, folgendes. Eure politische Situation interessiert mich nicht.
Ja.
Wir sind alle in Österreich.
Ja.
Ich möchte,
Ich habe gefragt, warum kann der Youth mit, I cannot even speak now. I'm really mad at these motherfuckers here who call themselves youth.
Ich muss die Polizei holen. Alle beschweren sich.
There is the irresponsibility of a political and military elite in Nigeria. The irresponsibility of the political elite by cashing in on this poverty. We all know what started Boko Haram. Everybody knows. It was started in Borno by the then Borno governor, Ali Sheriff. He is still roaming the streets freely. Yes. When Yusuf was caught alive, who created it? The ECOMOG. Who created the ECOMOG? We have to look at the root cause in order to find a solution. The root cause of that problem, as we know it today, is Ali Sheriff. He used them for his own political machinery. He armed them as his political thugs. He even made one of them a commissioner, but they became too powerful. And they had no option but to try an elimination, which was not possible and which we are all paying for. The military came in and they cashed in. And they have turned the Northeast into a cash cow. Military jumbo budgets, unaccounted for. I remember Jonathan was spending 2 billion naira every day on security. But there was no security. Hundreds and thousands of our people were slaughtered. And we also know that the army, more than anything else in Borno and Yobe, have contributed and enforced this so-called terrorism. Terrorism has become a multi-billion dollar industry. It is a multi-billion dollar industry. It is not only national, but it is international. But let us talk of Nigeria, because that is what concerns me. We know, I have been part of a committee that investigated the atrocities of the Boko Haram. And that committee indicted the military more than anything else. There is no house in Borno that the military has not either killed or raped or plundered. There is no house in Borno. There has been committee after committee set up by the government. And the government has failed to bring these people to book. In fact, this current leadership of the military in Nigeria today are an extension of that one. And this government has failed to even acknowledge the reports of those investigations. We all know today that in this government, papers have been given, investigations have been made into the atrocities and the corruption in the military. We all know today that the Air Force, the papers or the investigation of the Air Force has been made public. That of the Navy has been made public. But that of the army has been swept under the carpet by this government because they are not only sustaining it, they are not only retaining those culprits, but they are still serving in various capacities in this government, of a government that is supposed to be fighting corruption more than any other place or more than any other thing. Now, with this, We should also look at the irresponsibility of the political elite. The political elite in this country have done nothing but to cash in on this poverty, on this ill education of the mass majority of Nigerians. They use them, they have used you and turned your psyche into slaves, slaves of religious and ethnic manipulations. No one has ever seen the son of a governor even going out to campaign. No one has ever seen, no one has ever seen the son or the daughter of the president going out to campaign. And no son of even a councillor, not to talk of a senator or a chairman or a governor that has been abducted or that has been slaughtered on the streets. But the idiots that call themselves the masses allow themselves to be used through religion or ethnicity to divert attention.
A rí i pé ìjọba PDP wọ́n lo ọdún 14 àbí ọdún 16 gbáko. So before káwọn náà tó máa rotate ẹgbẹ́ yẹn, ìjọba tí a pè níjọba tiwantiwa tíjọba APC ń lò lọ, a fẹ́ ká parí ìjọba ọdún 4 sí i lórí àlééfà. Kì í ṣe pé a ní kí Buhari ó lọ́dún 4 sí i lórí àlééfà là ń sọ o. Ẹnìkan jáde, kẹ́nìkan, anybody tó bá jáde wá láti ẹni ẹgbẹ́ òṣèlú kankan, kó náà parí ọdún 4 before ká tó wá máa sọ pé ní a máa gbé ìjọba káàkiri ẹkùn ẹkùn tó kù. Níta sọ lé lérí nìyẹn. And then tá a bá wò ẹ rí i pé àwọn ìjọba ilẹ̀ Yorùbá àti ilẹ̀ Ìgbò, South West nìyẹn, wọ́n fún àwa Fúlàní ní September 1st láti jẹ́ pé kíni, láti jẹ́ pé ká má da màálù mọ́. Màálù ò gbọ́dọ̀ rìn ní títì, màálù ò gbọ́dọ̀ rìn lóko, a sì níbi tá a kó màálù sí. A dẹ̀ níbò, at least a níbò 40 million vote òun la ní. Ẹ̀sìn lẹ́ẹ̀fẹ́ wá ń lù tẹ́ẹ̀bà tí wàá fẹ́ wá ń lù yẹn, lẹ́yìn tẹ́ ẹ̀ fẹ́ wá ń lù yẹn, 40 million votes tiwa náà, àwa náà mẹni tá a gbé fún tẹ́ni tó ń fẹ́ wa níta yóò lérí nìyẹn.
Ṣé kò ṣe ìdáyàjá ní ìbúni ní kòkò lè ilé?
Kò yẹ ṣe ẹ̀yin náà, gbogbo onílò, gbogbo yín náà lẹ ti gbọ́ tó ń ṣẹlẹ̀. Wọ́n ti fún, kì í ṣe ní tó ń ṣẹlẹ̀ ká àfiparọ́. Wọ́n ní àwọn fún orílẹ̀-èdè àbí ìjọ àwọn Fúlàní darandaran, àwọn fún wọn ní September 1st láti má dára káàkiri inú oko. A sọ pé ní ká má dára káàkiri inú oko yẹn, àníkọ̀dá, but kí wọ́n pètò sílẹ̀ ibi tá a ti dára sí before ká sọ pé ní September 1st ká má dára mọ́. Kò í ṣe pé nìyẹn.
Ṣé kò ṣe nítorí pé wọ́n ní kẹ́ má dàrán mọ́ lẹ ṣe wá pàdé pọ̀ pé àwọn North o àti others o, àwọn náà máa wá ẹni tí ó jò lórí ní 2023?
Tẹ bá gbọ́n tá a sọ síwájú, kì í ṣe yẹn, but eléyìí náà wà lára ẹ̀, òun náà wà lára ẹ̀, ká má parọ́ fún yín, òun náà wà lára ẹ̀. A lè kó màálù wá sápò, ọrọ̀ ajé wa ní inú ìgbẹ́ ló ń gbé. A ti ní lófin fún ara ẹgbẹ́, ara àwọn ẹgbẹ́ wa gan wípé ẹnikẹ́ni tó bá ti fi màálù jẹ kó dúró, kó sanwó kùbànà tó jẹ, ọ̀ràn tó dá, kó sanwó ẹ̀. Àwọn olórí organizer à ń ṣe ní gbogbo South West là ń ti ṣe. But tẹ́ bá rí, ẹ rí i pé ní kìí ṣe Yorùbá, kìí ṣe Fúlàní, kìí ṣe Haúsá, gbogbo wa la ọ̀pọ̀lọpọ̀ ẹni, ọ̀pọ̀lọpọ̀ àwọn táwọn sọ iná ni wọ́n ní màálù lóko. So ìdí nìyẹn.
Ẹ tá bá wádìí lọ, tá a wádìí bọ̀, Ṣé ilẹ̀ Yorùbá náà bí ẹ̀yin sí ni tẹ́ ń sọ Yorùbá mọ́ránmọ́rán?
Ilẹ̀ Yorùbá náà bí mi sí, Ọ̀yọ́ State wọ́n bí mi sí.
Ládùúgbò wo lọ́yọ̀ State?
Wọ́n ń pè bìkan ní Adáfìlà lẹ́yìn Olókòtó, ibi tán bí mi sí nìyẹn. Àwọn ọmọ mi ò gbọ́ Fúlàní, wọn ò gbọ́ Haúsá.
Ṣùgbọ́n ẹ̀yin sì ń pera yín ní Fúlàní.
Ṣùgbọ́n Fúlàní ni mí. Fúlàní ni mí.
Fúlàní tó ti jàmàlà yó.
Fúlàní tó ti jẹ ẹ̀kọ́ tútù yìí, ẹ̀kọ́ ní.
Orúkọ yín lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ni Buba Muhammed Saliu, Vice Chairman, Gan Allah Fulani Development Association of Nigeria.
Managing Director, Ahmadu Bello Foundation. Engineer Abubakar Gambo Umar, Managing Director, Ahmadu Bello Foundation.
110 million. What is the balance? About 70 million. I cannot see how 160 million. I can't see how 70 million will beat 160 million. So we are ready for it. We believe in democracy. We are democratic in nature. We know politics is a game of number. We know politics, leadership is by ballot box. Leadership is by PVC. Leadership is by election. And that was why we are calling our people to come out en masse and get their PVCs. The 120 million Northerners should get their PVC. The 40 million Fulanis should get their PVC. Put together 160 million. We will elect another president by 29th of May. By February next 2023, we should be going into election to elect a fresh northern president that will balance the remaining 4 years that North has.
The Northern Consensus Movement has called on all 120 million Northerners and 40 million Fulanis that are eligible voters to ensure they mobilize towards 2023 general election and jettison undemocratic leadership rotations in Nigeria. The group, Northern Consensus Movement, therefore stated that there is no amount of grandstanding propelled by the threat and intimidations either from the southern governors and some socio-cultural organizations that can change the remaining outstanding balance of 4 years presidency tenure for the North.
Southern Nigeria took the mantle of leadership for 14 years. By the time President Muhammadu Buhari will be finishing his 8 years, two term of 8 years, North would have served for 10 years. Southern Nigeria would have served for 14 years. If we are talking of equity, fairness, balance, and togetherness, then Northern Nigeria still have 4 more years to go before it will now be equal of 14, 14 years. But nobody can twist us from the north or intimidate us or harass us or coerce us to think that by grandstanding or intimidation we will abandon our 4 years just because some people are threatening the peaceful coexistence of Nigeria. Northern Nigeria has a population of over 120 million people. And by this press conference, we are asking all the 120 million eligible voters from the north to come out en masse and get their PVC, and also begin an aggressive but peaceful mobilization of our people to get ready for 2023 general election. We are also using the medium to call on to our 40 million Fulani brothers that are Nigerians to also reach out to every Fulani man that is eligible to get his PVC so that he will be the part of deciding who becomes the next Nigeria's president in 2023 as Nigerians that have equal right with any other Nigerian. And like we all know, in the United States of America, the Britain and other part of the world, most especially in America, election of who becomes the president is determined by number. In most cases, most of the president of America are from North America because that is where the vote comes from. But in Nigeria today, we have forgotten credibility, we have forgotten about patriotism, we have forgotten about nationalism, we have forgotten about love for each other. All we are talking about is tribe, religion, or region in terms of leadership. We are not looking at qualification.
Hello.
And by that, we are being intimidated that because the present leadership of Nigeria is being led by a northerner, we are being threatened that the power must shift to the other part of Nigeria. And we are saying that we still have a balance of 4 years, even after President Muhammadu Buhari left in 2023. By May 2023, we still have a balance of 4 years. And we cannot be intimidated. We cannot be harassed. We cannot be coerced by either the governors of South South or any socio-cultural organization into leaving our mandate or jettisoning our mandate because of harassment or intimidation. We are saying that we must complete the balance of 4 years to make it 14, 14 years from 1999 till date. Southern part of Nigeria would have ruled for 14 years. The North will complete in 4 years to make it 14 years before the issue of rotational presidency will come. But for now, 2023, And who becomes the president of 2023 is still another responsibility because we still have a balance of 4 years.
Wọ́n wá secure.
And even if the other part of Nigeria feel no, then every part or every political party should field in candidates. There are a lot of political parties in Nigeria. It's not only PDP or APC that are political parties in Nigeria. There are other political parties. Let all political parties field in qualified candidates. Then let Nigerians decide who becomes the next president. Let the ballot box decide who becomes the next president. Let the votes count and let the vote decide who becomes the next Nigeria's president.
No, no,
This is our position. This is the standing of North. And we cannot even be coerced or intimidated, even by our own northern government, cannot decide for us who become or which region will take over the mantle of leadership. Nigerians will decide who becomes the next president. And as far as northern Nigeria is concerned, Northerners will bring in, will field in a candidate from whatever political party, we will field in candidate, and we will vote in a candidate that we feel has the patriotism, a candidate that will feel have nationalistic thinking, a candidate that we think is qualified, a candidate that we think will love Northerners, will love Southerners, will love every Nigerian, either at home or abroad.
Because
But we will, like we said, we will not be intimidated. We refuse to be intimidated. We will not allow anybody to untwist us. We have our own people, we have our own vote, and politics is a game of number. So let the numbers play out. Let the numbers decide who becomes the next Nigeria's president. At this juncture, I would also invite the president of Arewa Traders Association to make one or two comments. He understands how to speak Fulani. I don't know how to speak Fulani language, but he understands how to speak Fulani language. So he will speak and call on the Fulanis to please come out and do their PVC. Get their PVC and get ready for 2023 general election. I am speaking for the North. This is Northern Nigeria, as you can see. Northern Consensus Movement is an amalgamation of 75 economically inclined northern organizations. And when we say 75 economically inclined, it suggests to you that this, as we are seated here, is the economic heart of northern Nigeria. This is the commercial heart of northern Nigeria. The organizations here are the ones running the buying and the selling, the transportation, the movement, and everything that you know that is foodstuff, good and services that is of northern to any other part of Nigeria. This is the structure that is responsible for that. Here, you just heard from the president of Arewa Traders Association. When you hear Arewa Traders Association, you know what trading it means. Trading means anything buying and selling. And then you have the Amalgamated Cattle Dealers of Nigeria. When you hear that, it means anything that has to do with cattle, from cow, goat, sheep to chicken, as far as it is something that is worth eating in the name of meat, it is amalgamated. You just heard from the Gan Allah Fulani Development Association. And who are the rearers? The cattle dealers are the ones that buy the cattle and transport them and sell. While the Fulanis, you know very well, are the ones that rear those cow, sheep, goat, chicken, and anything meat. And you just heard from them. And you also have the Arewa Journalist Forum here. They speak, they carry all the information that we are. So everything that is buying and selling, as far as northern Nigeria is concerned, is here. You have the groups of comrades, apart from the economic bodies of that are members of here. You have the educational body, you have environmental body, you have a women body, you have everything that constitute. You have a woman here who's representing all the northern women that are. So this is a northern structure. We speak for North. We don't just speak for ourselves. We speak for North because we are Northerners and we believe in North. That is number one. Number two, I am third term. We never ask for any third term. We will never ask for any third term. The president of Nigeria has made that he is a democratic president and he believes in constitutional democracy. He is a man of rule of law, so he will not breach the rule of law. What we are saying is northern Nigeria has four balance of 4 more years. We are going to present, the North will present a candidate that will balance our 4 years before we go into rotation. But we are not asking for, like you call it, third time. No, we are not asking for third term. Nobody asks for third term. We will never ask for third term. We are democratic. We believe in democracy and we are practicing democracy. That was why we said politics is a game of number. And we know we have the numbers. We are 120 million population from the north. Then the Fulanis have 40 million in population. And if you put that together, that will give you 160 million. And you can, out of the approximately 210 million as in being envisaged, the population of Nigeria, when you take 160 million out of 210 million, what is the balance? About 70 million. I cannot see how 160 million, I can't see how 70 million will beat 160 million. So we are ready for it. We believe in democracy. We are democratic in nature. We know politics is a game of number. We know politics, speak, leadership is by ballot box. Leadership is by PVC. Leadership is by election. And that was why we are calling our people to come out en masse and get their PVCs. The 120 million Northerners should get their PVC. The 40 million Fulanis should get their PVC. Put together 160 million. We will elect another president by 29th of May. By February next, 2023, we should be going into election to elect a fresh northern president that will balance the remaining 4 years that North has, because the southern part of Nigeria has already ruled for 14 years. We have only 10 years. We have balance of 4 years. We are going to vote in who becomes the next president to balance our 4 years. Then after that 4 years, we can come back to negotiating table and begin to discuss rotation. And then that time we will agree from where the rotation will start from, either from the north or the south. Wherever it was agreed as at that time, no problem. But for now, we have a balance of 4 years, and we are going to work towards ensuring that we complete that 4 years to make it 14, 14 years from each of the regions, south, southern part and the northern part. Then after that, We are good to go. But we did not ask for third term. We will not ask for third term. President Buhari is a democratic president. He's a man that believes in rule of law. He is following strictly the rule of law, and he has mentioned in himself, nobody should try anything third time for him. We will not even support him as Northerners, even if he says he wants to go for third term. North will not support him. We are supporting him as a president now. We are with him. We will back him just like any other Nigerian will do for him. But at the expiration of his tenure, we are producing a fresh northern president that will complete our 4 years. After that, I repeat, we can go into negotiation and discuss rotation.
So fún eléyìí, sign petition tí wọ́n ní kó sign. Ó sì ní ògbọ́n tó wí, tí email kan ò bá ṣiṣẹ́, wá email tó ṣiṣẹ́ kó sign ẹ̀. Ó sílé ẹ̀ sign ẹ̀. Ó gbọ́n tó wí yẹn yà, òun pàṣẹ fún yín, àṣẹ wọn ó múlẹ̀. So ó di àfọ̀ fún díẹ̀ yìí, help ọmọ ìyá ẹ̀ so kó lè bá yín pa ẹnu àwọn eléyìí mọ́. Ẹ sáà mọ bó ṣe ń lọ. Àwa gbọ́kànlélẹ̀ talẹ́ńtẹ́ rí ń tà ẹ́. Ó yá, ǹdẹ ǹdẹ, kí ni sẹ́ wọ́n fẹ́ máa call comment ni wọ́n mọ̀ comment. Sọrí lè sign tí mo pin ní email méjì ló wà ńbẹ̀. Tó bá send ẹ̀ sínú kan tí ò bá lọ, send ẹ̀ sínú ìkejì. Iṣẹ́ tó wà fún un lénìí, tó bá lè send 10, ó yá, mò ń dúró. Ọgbọ́n tó wíwùn àwọn sí lánàá another 4 years. Politics is a game of number. Yes, brain is a game of, kí la lè pè é, is a winner for Fulani Nigeria. Ó yá, this petition is to win Fulani Nigeria. Èbónú kó bá ń lẹ̀ yìí tó bá correct, tí ò bá dẹ̀ correct, bá ń wẹ́lẹ̀ tó correct, kó bá ń jẹ́ pọ̀ mọ́, kó bá ń sign nù. Bá ń sign ẹ̀, bá ń yóò dáa fún yín. Eléyìí tó bá correct ńbẹ̀, eléyìí tó bá correct nínú eléyìí yẹn, eléyìí tó bá correct, bá ń sign ẹ̀. Ọ̀sílẹ̀ sign ẹ̀, sign ẹ̀. Tó bá jẹ́ pé ìyẹn ò correct, bẹ́ẹ̀ mi wélé tó correct, bá ń sign ẹ̀. Méjì ní email tó wà ńbẹ̀. Ó yá, mò ń dúró kágo mélòó kan tó lù láàrin wákàtí kan, láàrin 30 minutes, bá mi sign ẹ̀ kínú email àwọn judiciary àbí bí judiciary bá kó full, kínú email wọn, káwọn gan rí nǹkan tó wà ńbẹ̀ gan, káwọn gan wò pé kí ló ṣẹlẹ̀, ṣé lórí ọkùnrin náà kó kàn ráàánú gbà ni. Bí Ọlọ́run ṣe fi àánú sí ọba Dárúsì lójú, tó ṣe fi àánú yọ Joseph kúrò nínú túbú. Jẹ́ kí n sáré sọ̀tàn mú wà sọ mọ̀ pé ọba Dárúsì ọba ni nínú Bíbélì. Sórí Dáníẹ́lì, ìránṣẹ́ Ọlọ́run ni. Ọba Dárúsì mọ̀ wípé ìránṣẹ́ Ọlọ́run, ó mọ̀ pé ìránṣẹ́ Ọlọ́run ni Dárúsì, ni Dáníẹ́lì òsílẹ̀. Ṣùgbọ́n torí àwọn tó mú ẹ̀sùn wá, dandan ni kó follow ẹ̀sùn tí wọ́n kà sí Dáníẹ́lì lẹ́sẹ̀. Torí èyí, ó gbé sọ sínú kìnìún. Ọmọ Adéyẹmọ wà ní position Dáníẹ́lì lénìí. President Benin Republic àtàwọn tó jẹ́ òṣèlú wọn, wọ́n mọ̀ pé ọmọ Adéyẹmọ ń jìjàǹgbara fún ilẹ̀ Yorùbá ni ká bíi Daniel tó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run. Ṣùgbọ́n torí ẹ̀sùn tí àwọn ènìyàn mú wá, àwọn Fúlàní Nàìjíríà, ìyẹn President Muhammadu Buhari, ìyẹn Fúlàní Nàìjíríà, politics Nàìjíríà, Liberia, so gbọ́ mi, politics Fúlàní Nàìjíríà, tán mú ẹ̀sùn wá sí ọmọ Adéyẹmọ lọ́rùn wípé ọ̀daràn ni, wanted ni. So ó wá ti gbé fún nǹkan tó sọ yẹn, ó gbé sọ sínú túbú. Ọmọ Adéyẹmọ náà wà ní túbú. Ṣùgbọ́n torí pé ó sọ fún wá sọ fún pé Ọlọ́run rẹ tó ń sìn yóò gbà ọ́ kúrò lọ́wọ́ kìnìún. Ìyẹn túmọ̀ sí pé ọba náà ti wá sọ nísìn pé ọmọ Adéyẹmọ o, ìyẹn Ìgbòho Òòṣà, Ọlọ́run rẹ tó ń sìn Ìjà àwọn ènìyàn tó ń gbé, ẹlẹ́dàá àwọn tí wọ́n ti pa nípakúpa, ẹlẹ́dàá àwọn tí Fúlàní ti ṣe lọ́sẹ̀, ẹlẹ́dàá àwọn tí wọ́n ti sọ sínú oko ẹrú, tí wọ́n ti fi ìyà jẹ lọ́nà ẹ̀tọ́, yóò wá gbà ọ́ kúrò nínú ọgbà ẹ̀wọ̀n tó wà o lórí ẹjọ́ tó wà yìí o. Ọlọ́run á wá gbà ẹ́ kúrò níbẹ̀. Ó ti ṣèdájọ́, ṣùgbọ́n nísìn ó ti wà níbẹ̀ báyìí kí ìdájọ́ wá dáhùn. Ṣùgbọ́n nísìn ọwọ́ àwọn kìnìún ti dúró báyìí, wọ́n ti ganú lẹ̀. Àwọn kìnìún, kí lorúkọ bọ̀bọ́ iná? Ìgbé kọ̀. Kí lorúkọ àwọn, kí náà ń porúkọ iná? Ta ló ń pè mí? Àló, àló, yes oh. Màá send fídíò rẹ̀ sí, mi ò lè sọ. Màá send fídíò báwọn ṣe ṣe, màá send ẹ̀ sí because torí pé mi ò ní time. Màá send ẹ̀ sí yín. So kí n mọ́ fọ̀rọ̀ lẹ́sọ̀rọ̀ now, ó ti wá wà lọ́wọ́ wọn báyìí. So Ọlọ́run, àwọn wo ni kìnìún? Kí lorúkọ ọ̀gá sójà tó pa àwọn ọmọ wa ní Lẹ́kì tó gèètì iná tó tún purọ́? Ọ̀gá sójà sẹ̀ǹpó gbébọn, sẹ̀ǹpó wà nínú fídíò. Kí lorúkọ ẹ̀ náà? Kí lorúkọ tẹ́ ẹ̀ pọ̀ ọ̀gá sójà ń? Kí lórúkọ rẹ̀? Ẹ rán mi létí, mo rántí ó kọ rẹ̀, ọpọlọ mi ò sí nílé, ó ti sá lọ. Kí lorúkọ ọ̀gá sójà tó pa àwọn ọmọ wa Lẹ́kì tó gèètì tán pè ní ambassador Benin Republic? Kí ló kọ rẹ̀ nù? Kí ló kọ rẹ̀? Buratai yóò dáa fún ọmọ ẹni tó bá ń kọ́ ọ́n. Ó kọ̀ wọ́n náà ló kọ yín lápọ̀ alopop, ó kọ yín halẹ́yìn. Ó dáa, ẹ ṣeun. Buratai tó pa àwọn ọmọ wa ní Lẹ́kì tó gate, ẹ má gbàgbé pé Buratai wà lára àwọn tó pa ọmọ wa ní Lẹ́kì tó gate o. Ẹ má gbàgbé wípé wọ́n sọ fídíò ìgbà tó ń bọ̀, gbogbo fídíò yẹn ló wà lọ́wọ́ mi, tó ń bọ̀ ní alẹ́ tán lọ yìnbọn. Ẹ má gbàgbé pé Buratai wà lára wọn, ó dẹ̀ ní ambassador wọn. Ẹ má yẹ kó pa àwọn ọmọ yín o. So therefore, petition rẹ àti àdúrà àánú tó bá gbà ni ó wàá yọ bàbá yẹn kúrò nínú ìwò kìnìún tó wà báyìí, torí Buratai ti ganú lẹ̀ báyìí, ó ti ga ẹnu sílẹ̀, ó ti ga. And then gbogbo iṣẹ́ ẹbí, gbogbo plan tí wọ́n bá wá ní ní ibẹ̀ yẹn lénìí tí wọ́n ti rò pé àwọn máa ṣe fún, bóyá àwọn máa súnmọ́, àwọn máa ṣe ní ọṣẹ́, bóyá àwọn máa ṣe níṣẹ́ ẹbí, kódà kó jẹ́ ẹ̀ṣẹ̀ lásán náà máa fún, kọ́lọ́run kó dí ọ̀nà fún wọn, kó dí ọ̀nà mọ́ wọn. Gbogbo iṣẹ́ ẹbí tó bá gbé lọ síbẹ̀ yẹn lénìí, kọ́lọ́run kó dí ọ̀nà mọ́ wọn, kó má ṣe ṣe. Gbogbo ìkà tí wọ́n bá ṣe fún wọn lénìí, kọ́lọ́run kó dí ọ̀nà mọ́ wọn, kó má ṣe ṣe lórúkọ Jésù. Buratai, Burújáì, ó ti dáa, Burújáì, gbogbo iṣẹ́ ẹbí wọn, kọ́lọ́run má fún wọn ṣe. Kọ́lọ́run kó jọ nínú àánú ẹ̀, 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 kó bá mi ṣe àánú fún wọn lénìí, kó bá mi ṣàánú fún wọn níbi tí wọn gbogbo iṣẹ́ ẹbí wọn, kọ́lọ́run kó má lè fún wọn ṣe. Kí ayé má lọ rẹ́rìn wa, ayé ò gbúdọ̀ rẹ́rìn wa, wọn ò gbúdọ̀ ṣe nǹkan kan fún ọmọkùnrin. Ẹ̀mí ọmọkùnrin yìí ò gbúdọ̀ bọ́. Bẹ́ẹ̀ ni. Ẹ jẹ́ kí n fi yín sílẹ̀, á tún padà wá, á tún padà wá. Ẹ máa gbàdúrà ṣẹ́gbọ́, jọ̀ọ́ máa gbàdúrà, máa gbàdúrà. Email yẹn ni ó wà ní òkè comment yẹn, kẹ́ ẹ check ẹ̀. Òun ló wà ní orí update tí mo program yẹn, ẹ click lé lórí. Ẹ jẹ́ n tún off díẹ̀, ẹ jẹ́ n off díẹ̀, ẹ jẹ́ n off díẹ̀, màá tún padà wá. Mo fẹ́ máa keep company yín.
Ìfẹ́ kẹ́ lọ máa wo show kí show ló jẹ́ kí n máa wá. Ìfẹ́ kẹ́ máa wò wọ́n ká. Ẹ má wò wọ́n mọ́. Ẹ má jẹ́ kán fún yín ní information kí information ṣe ti gbọ́. Eléyìí tá a ti ṣe, ìwọ tó bá ẹsẹ̀ ń jọ ẹ máa tún wò. Àti ọkọ ti prayer láàárọ̀. Eléyìí tá a ṣe tún wò. Ó wà lórí YouTube, ó wà lórí Facebook. Ó yá, ó dàbọ̀.